Kúnlé, Kúnlé, ẹ mélòó ló fẹ́ kí n sọ fún yín pé kò yé lò ẹ fún mi mọ́?
Ẹ má bínú.
Stop it. O tún ṣe ń repeat the same thing. Ẹ má bínú. The same age group èmi àti ẹjọ wà náà. Please, yé máa lọ ẹ fún mi mọ́. Títí gbọ́, pè mí lórúkọ.
Ó máa wúwo lẹ́nu mi láti pè.
Ah, come off it. Kí ni nǹkan tó wúwo ń bẹ̀? You know my name. My name is Becky. So call me Becky, please. Hmm? You are one, okay? Do you know what? I have a gift for you.
Gift?
Yes. Let's go into the car. Mo fẹ́ bi ẹ́ ní ìbéèrè kan. Àwọn fíìmù tí wọ́n ń ṣe, bí èló ni èèyàn lè ná tí èèyàn bá fẹ́ produce particular film?
Owó tá a máa ń ná sórí movie kì í ṣe owó kékeré. Nípa èèyàn kan tí fẹ́ manage pátápátá pẹ̀lú connection díẹ̀ díẹ̀ tí mi náà ti ní ní industry, tí èèyàn bá ní 1.5 to 2 million, èèyàn ṣe lè ṣiṣẹ́ níwọ̀nba.
Okay. So tó bá fẹ́ ṣe fíìmù tí ẹ sì tó jẹ́ fíìmù tí a máa ná tó 1.5 to 2 million naira.
Yes.
Okay. Well, èmi ò tiẹ̀ ní idea iye tí filmmaking máa ń cost. But mo kàn initiative ni pé ó máa tóbi kan that money. So I just like to put a token amount of this is a check of 5 million. So go and use it.
₦5 million?
Yes, 5 million naira.
Ẹ sọ fún mi pàlà kì í ṣe
No, reality.
₦5 million. Ẹ ṣe gan.
It's okay. A kì í dúpẹ́ ara ẹni. Ọlọ́run máa ń mọ ọpẹ́. Nǹkan tèmi náà ṣe, èmi náà kàn lè ṣe, Ọlọ́run ṣàkíyèsí. Ó dẹ̀ ní pé ká máa tẹ̀síwájú. Tó bá ní any way tí mo lè fi assist, tí mo lè fi help. Well,
₦5 million a ó máa gbà ní industry.
Àtẹ̀bá ti fẹ́ báyìí, I would love to because I want to see another.
No problem, no problem. I will do just that. Ẹ ṣé gan.
Don't worry, let me be going. We'll talk up.
I'm so grateful. Thanks so much.
Kí ló ṣẹlẹ̀? Torí tí ẹ bó ṣe lọ́ra náà.
Mo máa rí jẹ́ kí sáré dé báńkì.
Sáré dé báńkì. Wọ́n torí tí ẹ mo ṣe ra búrẹ́dì yìí náà.
Mo ní mo fẹ́ sáré dé báńkì, ní máa bẹ jẹ bread àti sachet water.
Ẹ tó bá ti máa lọ báńkì, kí o pọ̀ báńkì, jẹ́ kí ni má lọ ṣubú nínú báńkì. Ah, Kúnlé tó yẹ pé tó bá rí búrẹ́dì báyìí, ó máa ń ṣan dáadáa, ló máa ń ṣan lórí eré. Ah, láìfẹ́ dá òkè pẹ́ change ò kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ online náà máa ń gbé kọ̀kẹ́. Ọlọ́run máa ṣe tèmi náà, kémi náà rí kí n tajé ṣe online. Ẹ.
Ẹ jẹ́ ká fúnra wa látẹ̀wọ́. Yeah, that is good. Gbogbo àwa ọmọ Òṣùmàrè, gbogbo wa la try. Yeah. Ìjẹ́ a rí anybody tó wá sí location tí kò dẹ̀ ṣiṣẹ́?
Kò sí, gbogbo wa la ṣiṣẹ́.
Ṣé ẹ mọ̀ ní ẹ̀dẹ̀ sọ pé kò sí?
Ah, Kúnlé, ìwọ ò ṣiṣẹ́ kẹ̀, kí ló ṣẹlẹ̀? Má bọ̀. Ah, ibo ni wọ́n wà tí wọ́n ò ṣiṣẹ́, kí ló ṣe?
Ìgbà tẹ̀ ń pe orúkọ tẹ́lẹ̀ mo ṣe fi opportunity yẹn chat pẹ̀lú ọ̀rẹ́.
No, wo ọ̀rọ̀ tí wọ́n náà sọ, ó ní mò ń pe gbogbo wọn, nínú gbogbo wọn yẹn ṣé wọ́n ò sí bẹ́ẹ̀ ni?
Ká sọ pé ẹ pè mí ní mo máa
Kí n ṣe máa pè wọ́n lọ́tọ̀. Yeah, that's good. Sórí ẹ ṣáàtì tó ń ṣáàtì yẹn náà, ó ti ṣiṣẹ́ náà. Kí ló Yeah, iṣẹ́ orí ẹ pé iṣẹ́ ni iṣẹ́ ń jẹ́.
Iṣẹ́ ni iṣẹ́ ń jẹ́.
Now go back to your position. Padà síbi tó ti ń bọ̀. So gbogbo ẹ̀yin ọmọ olóríire, ẹ̀yin ọmọ.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Okay.
Ẹ wò ó, bóyá èèyàn ṣáṣẹ àbí ó ṣàṣẹ kókè ni o.
Okay.
Bọ́ tèmi ni wípé sí nǹkan péré tó fún mi kò tẹ́ mi lọ́rùn.
Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Sórí nǹkan tó kàn máa ṣe tó bá ti délé, ìwọ kàn máa pray pé Ọlọ́run o, sí nǹkan tí mo ṣe yẹn, Ọlọ́run fàlùbáríkà sí.
Yes o.
Sórí ìgbà míì, ẹlòmíì máa ṣe 20 scene, wọn ò ní rí. Ẹlòmíì á dẹ̀ ṣe one scene, ó dẹ̀ máa style. So tó bá ti délé, prayer tó máa máa ṣe ni pé ìwọ Ọlọ́run, sí nǹkan tí mo ṣe yẹn, bá mi fàlùbáríkà sí.
Wọ́n sì àlùbáríkà àbí o.
So I'm very happy to announce to you now that by God's grace, the next month on the 16th, à ń lọ sí another location. Okay.
Èmi ò ní lè lọ fún location yẹn.
Ah, kí ló ṣẹlẹ̀?
Mo ń padà lọ sí school.
Oh, that's good. No, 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 ẹ má wo, no. Ó ní point o, to be candid, ó ní point. Ẹ mọ̀ pé má sọ̀rọ̀ kan fún yín pé anything téèyàn bá máa ṣe ní life, ó gbọ́dọ̀ máa fi education sí. Do you get that? So ó ní point. So ẹ jẹ́ ká fúnra wa látẹ̀wọ́ lẹ́ẹ̀kan sí.
Oṣù Mare. Ẹlẹgbẹ́ mo ní o àyèyá, àyèyá. Ẹlẹgbẹ́ mo ní o àyèyá. Oya. Kí ló bọ́bà jẹun, bọ́bà jẹun, bọ́bà jẹun tí kò kéwé o, kéwé o, kéwé o. Kí ló bọ́bà jẹun, bọ́bà jẹun, bọ́bà jẹun tí kò kéwé o, kéwé o, kéwé o. Ta ló mọ̀dí rẹ̀, mọ̀dí rẹ̀, mọ̀dí rẹ̀? Èmi mọ̀dí rẹ̀, mọ̀dí rẹ̀, mọ̀dí. Ok, àwa mọ̀dí rẹ̀, mọ̀dí rẹ̀, mọ̀dí rẹ̀. Ta ló tún wá mọ̀dí rẹ̀ ooo? Eṣinṣin ni. Ẹlẹgbẹ́ mo ní o, àríyá, àríyá. Ẹlẹgbẹ́ mo ní o, kí ló bọ́ sómi, bọ́ sómi, bọ́ sómi tí kò dún kálò, kálò, kálò? Kí ló bọ́ sómi, bọ́ sómi, bọ́ sómi tí kò dún kálò, kálò? Ee, ta ló mọ̀dí rẹ̀ àti gbogbo ẹ̀?
Ta ló tún lè show talent ẹ̀ bíi ti sílẹ̀ nínú yìí?
Ṣé wàá ní ìgbéraga báyìí?
Ààrẹ kankan ní àbí?
Àwọn tálákà àtàláìní.
Zile, ìwọ tún fún wa lọ́wọ́ mi, ìwọ tún ìró sí i.
Ó dẹ̀ ní kò tó fẹ́ kàn wọ́n, wọ́n máa ń pè ìyàwó mi láṣẹ́wó ni. Ṣé mo á kọ́ fún wọn.
Wọ́n á pè ìyàwó ẹ̀ láṣẹ́wó.
Mo ní kò tí mo kọ fún ìyàwó mi tí wọ́n máa ń pè ìyàwó mi láṣẹ́wó.
Ṣáṣẹ́wó níyàwó tiẹ̀ lóòótọ́ ni.
Àbí tí wọ́n bèèrè lọ́wọ́ màmí tí wọ́n lọ pé òun ò ní fa aṣẹ́wó láyé. If you call am aṣẹ́wó, I go follow you.
Ẹ má wọ̀, ẹ̀yin ẹ jókòó tí.
Thank you.
Òtún bá gbà ó. Kí ni problem ẹ̀yin people yìí? Ẹ wá sí àṣà ẹni jókòó sí bíbá ẹ̀, ẹ̀yẹ mú ọtí, ṣé ẹ fẹ́ sọ bí di asylum níbi tó ti ń tọ́jú wèrè ni? Àtúrò èmi ni mo dáṣì ní bíbá ẹ̀. Ẹ kí ló sọ? I don't know what ìgbà tẹ oh God, ó dánú bí mi o, màá gbá ojú ẹ̀, wàá máa rí sáré ànábì láti bí ni. What's the problem? Kí ló dé? Ẹ fẹ́ máa bí jẹ́ fún mi ni.
Ẹ sà, iṣẹ́ ẹ̀ kàn lè fún mi ní 1 minute kí n fi sọ̀rọ̀ kan.
Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu wèrè ẹ tó fẹ́ sọ fún mi? Ṣá máa bọ̀.
Iṣẹ́ millions of naira la gbé wá fún Millions of naira.
Ẹ kí ló pé? Ẹ you see, ara nǹkan tá a máa ń sọ nìyẹn. Kọ̀ọ̀kan fún yín nílé àṣà ìtẹ́ kì í get. Wọ́n sọ pé bá a ṣe ń ṣiṣẹ́ yẹn náà, ẹ máa open eyes ní kẹwàá connected. Àbí tó lò ṣé ẹ get mi bẹ́ẹ̀? You see, Yes.
Sir, sir. Mo fẹ́ mo.
Okay.
Sir, Ẹ tún ṣe oore kan fún mi.
Okay.
Ẹ bá mi bèrè lọ́wọ́ wọn èyí tó lè ṣiṣẹ́ pẹ̀lú pants nìkan, just pants.
Pants nìkan. Ẹ gbọ́, ṣé ẹni lè ṣe ni? Wọ́n á ṣe é.
Tí kò bá sì tó lè ṣe nínú yín, a máa lọ síbòmí, a máa lọ mú yàn.
Òkúnlé no, Òkúnlé no, ibi náà sì máa ṣe. Ah, ah, ìwọ sì lè ṣe náà. Ah, ah, ìwọ ńkọ́? Eléyìí, ah, eléyìí wọ́n máa ṣe, má wọrí tiẹ̀, wọ́n máa ṣe. Dúpọ̀ àmì ìsáà. Ok.
Ó ṣe kọ́mẹ́dì.
Ọkọ mi, ó ṣàlàyé nǹkan tó bá bọ̀ fún mi ibi tó lọ, ó kò dé, ó dẹ̀ dákẹ́, kí ló ṣẹlẹ̀?
Màámi, mo ti sọ fún yín, nǹkan tí mo bá bọ̀ níbi tí mo lọ kò tẹ́ mi lọ́rùn, torí ẹ̀ ni mi ò ṣe fẹ́ sọ anything nípa ẹ̀.
Ọkọ mi, ó máa ń ṣàlàyé fún mi ni.
Màámi, má worry.
Tó bá wà gbé sọ́kàn tó bá ń bẹ ẹnu jẹ́ òun tó bá ṣàlàyé, báwo ni mo ṣe fẹ́ mọ nǹkan tó bá bọ̀?
Ẹ má worry.
Jẹ́ àti ẹ̀gbẹ́ yẹn ti sọ̀rọ̀ ní ẹ̀gbẹ́ kan. Ṣé gbogbo nǹkan tó ń ra fún mi ó ti ń dùn jù? Ti ń dùn jù. Ọ̀rọ̀ ọkọ tí mo wá ń bẹ sọ.
Mo ti gbọ́. Mo dẹ̀ ti sọ fún yín pé kẹ́ ẹ fọkàn balẹ̀, láìpẹ́ láì jìnnà ẹ máa rọ́kọ tí mo fẹ́ fẹ́.
Níjọ́ mélòó mo fẹ́ fọkàn balẹ̀? Àwọn nǹkan nísìn nígbà tó fẹ́ fún mi, o lọ gbé wá nu fíríjì. Ṣé tó bá pẹ́ o ti lọ́kọ tó bímọ lẹ́ àwọn ọmọ ẹ̀kọ́ ló mọ wọn ti wà ń bíbá ìwà àti ọkọ ẹ̀ wà ń bẹ̀.
Màámi, ẹ wo gbogbo nǹkan ló lásìkò tiẹ̀. Tó bá tásìkò tí máa lọ́kọ, máa lọ́kọ. In fact, mo tiẹ̀ ti lọ́kọ.
O ti lọ́kọ.
Mo ti lọ́kọ. Ká kàn dúró de ìgbà tó tọ́ àti ìgbà tó yẹ kó lè wá mọ̀ yẹn.
Ṣé kò yẹ kó mú wá bá mi? Kò yẹ kí n mọ̀.
Ṣé màá kàn mú wá bá yín báyìí ni màámi? Ẹ́ Tó bá ti yá, tó bá ti tó time, màá mú wá.
Kí ló tún máa ṣe tó máa fi mú wá bá mi?
Ẹ má worry.
Wo jẹ́ kí mi wá mọ ọmọ mi o.
Láìpẹ́, màá meet ọkọ.
O promise me. Ah, ṣe.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ah, baby, how are you? Báwo ni sọ?
Máa wọlé bàbá mi, ṣe dáadáa ni. Jókòó. Jókòó. Ẹ káàbọ̀.
Ẹ ra.
Ṣé ibi báyìí kò ṣìnà fún láti mọ?
Ah, rárá mà.
Ó ṣẹ̀fẹ̀ máa sọ̀rọ̀ yín fún mi náà. Kí lẹ fẹ́ jẹ?
Ah, mo wà okay ma.
Kí lẹ fẹ́ mu? Ṣé wọn kì í ṣe lọ?
Ẹ má worry ma.
Ṣàlejò wọn bọ̀.
Ó dà. Mo mi ẹ̀ ṣáà rọra. Hey, baby. Ah, ọ̀rẹ́ náà máa ń sọ kó tó di ipò dé. Ó ṣáà insist kí n mọ́kọ wá, kí n mọ́kọ wá. Mo lè ní kó ní sùúrù pé tó bá tó time, màá mú ẹ wá mọ̀ ó ṣàlàyé àwọn fẹ́ mọ̀ ẹ́ ní kíákíá.
Léyìí tí mummy tí wọ́n ń disturb ẹ̀ sìn, wípé àwọn fẹ́ rí mi, àwọn fẹ́ rí mi. Ṣùgbọ́n wípé kì í ṣe ọkọ tí mo kàn máa ṣánwó wá síbí báyìí. So ó ti mọ̀ sí pé mi náà gbọ́dọ̀ dé kankan bí ọkọ ìyàwó. So wá rí ìdí tí mo ṣe gbọ́dọ̀ travel sí. But má worry, jẹ́ kí mummy mọ̀ pé nígbà tí mo bá dé lágbára Ọlọ́run, àwa ṣe mọ̀ mí mọ̀ bó ṣe yẹ ká ṣe. Ṣe ti but èmi bá fẹ́ bẹ́ẹ̀ lẹ́lẹ́kan. Má kọjú mi sórun alẹ́ o. Nígbà tí mo bá lọ síbi tí mo lọ sí yìí, ṣùgbọ́n tó bá ti di pé ojú mi ò tẹ́yìn mọ́, ọmọ mi jẹ́jẹ́ o.
Nǹkan tó ń sọ yìí, ṣé ìwọ ló yẹ kó máa sọ ni àbí èmi ló yẹ kí n máa sọ? Ah, ìwọ tó ń lọ síbi tójú mi ò ti ní tó ẹ, ó ló yẹ kí n máa bẹ̀ náà pé kó má kọjú mi sórun alẹ́. Tó bá dọ̀jọ́, irú àrà wo ni mo mọ̀ tó fẹ́ máa dá? Kí ni mo mọ̀ tó fẹ́ máa ṣe? Ṣé o máa ti ẹ̀ rántí mi rárá?
Ta lè mí mọ̀ lọ́rùn?
Mi mọ anybody lọ́hùn náà, ó tún mọ̀ pé iṣẹ́ mi ni mo máa face straight.
Ah, ah, mélòó mélòó la fẹ́ kà, ẹ̀yin ọkùnrin. Ìgbà yẹn lẹ máa dọ̀hún sí, lẹ máa lẹ́yìn wá gbé pálí kiri. Ẹ̀kíní kan kìnìkan kan connect yín mákátá kan. Lẹ máa gbàgbé olúwẹ̀.
Èmi ò ṣe wẹ́dà bẹ́ẹ̀. Nígbà tí mo mọ̀ pé mo fi nǹkan sílẹ̀ ni, màá sọ pé mo wá kí ló máa jẹun, kí ni tiẹ̀ pẹ̀lú green pálí. Àwọn fúnra rẹ̀ ju bẹ́ẹ̀ lọ lọ́wọ́. Ìwọ ṣáà ni màá jọ. Èmi promise ẹ wípé lágbára Ọlọ́run mi ò disappoint ẹ. Ìwọ ni kò má disappoint mi náà.
Wá, èmi wá ṣèlérí fún ẹ wípé lágbára Ọlọ́run tó máa fi lọ, tó máa fi bọ̀, Ọlọ́run bá ń gbọ́, ọkùnrin kankan ò ní ṣe lójú. Ó ga ọ́, àlejò ńlá ni mo gbà lẹ́nu yẹn. Báwo ni iṣẹ́?
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ṣé wàá okay?
I'm fine.
Báwo ni location?
Location's fine.
Okay, kí ni kí n ṣe lálejò? Ṣé wàá mú wine?
No.
Okay, kí ni nǹkan tó fẹ́ jẹ kí n bẹ̀ wọ kitchen?
Mo ò jẹ kankan.
Hey, ọ̀gá yìí celeb, àlejò yín ṣòro ṣe o.
Yes ni mo fẹ́ jẹ.
Yes ló fẹ́ jẹ.
Yeah, mo ò jẹ kankan, but yes ni mo fẹ́ jẹ.
Ẹ jọ bọ́ná ti ń tà yẹn.
Actually, bí mo ti ṣe kúrò nílé tí mo jí láàárọ̀ ni mo ti plan bí mo ṣe fẹ́ rìnrìn mi lénìí. So mo ti rò wípé tí mo bá jí o, ọ̀dọ̀ ẹ̀ níbi tó ti ń gbénú mi látọjọ́ tí mo ti rí ẹ. So mo ti wá plan láti sùn. Actually, ọ̀rọ̀ kí n wo títí ká fi ọ̀bẹ ká fi slice ẹ, ẹnu náà la fi máa sọ. Láti ọjọ́ tí mo ti pàdé ẹ tí mi bá ní parọ́, inú mi ti máa ń dédé tún máa ń dùn. Ó wá máa wù mí, inú mi máa dùn gan kí n dijú báyìí lójú àlá mi kí n rí ẹ, kí n tún wá lajú, kí n tún rí ẹ lẹ́gbẹ̀ẹ́ mi.
Ah, Kúnlé, ibi tó sọ̀rọ̀ dé, ó ti yé mi jù bẹ́ẹ̀ lọ.
O ti rò pé yes ni mo fẹ́ jẹ lóòótọ́.
Well, I'm very sorry. Kúnlé, mo sorry gidi gan. Mo máa fẹ́ disappoint ẹ díẹ̀. Ṣórí, mo mọ reason tó fi ń sọ nǹkan tó ń sọ yìí. Tó bá jẹ́ nítorí nǹkan tí mo ṣe fún ẹ, ló ṣe wò pé bóyá kí mi àti ẹ máa fẹ́ra wa. Èmi ò ṣe nǹkan tí mo ṣe yẹn nítorí pé mò ń expect nǹkan kan padà látọ̀dọ̀ ẹ, àbí bóyá mo fẹ́ kó fẹ́ mi àbí nǹkan kan. Èmi kò ṣe nítorí Ọlọ́run ọba ni. Because èmi jẹ́ èèyàn kan tó jẹ́ pé mo máa ń love àwọn artist gan ni. Anytime tí mo bá ti rí yín, tẹ́ bá ti ń ṣeré yín yẹn, inú mi máa ń dùn because ẹ máa ń dùn mí nínú. Mo dẹ̀ ti ní lọ́kàn wípé ọjọ́ tí mo bá ní opportunity láti meet any one of you, tí mo tún wá jàjà ní opportunity láti ṣe one or two things fẹ́ni náà, Ọlọ́run bá gbọ́, mi ò ní hesitate láti ṣe. Òun lèmi ṣe ṣe nǹkan tí mo ṣe yẹn, mo kàn ṣe torí pé mo fẹ́ fi support ẹ ni. Kò ń ṣe pé bóyá mo need anything látọ̀dọ̀ ẹ padà. Àti pé another reason tí ò fi ní lè possible ni pé mo ti lọ́kọ tẹ́lẹ̀. Mo ti lẹ́ni tí mo fẹ́. So I'm very, very, very sorry. Okay? Let me get you something to drink.
Sister mi,
Báwo ṣe dáadáa?
Mo wà fẹ́ kọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Báwo lẹ everything?
Wọ́n mú wa ókè jàre.
Ẹ sister mi o, ẹ wo, nígbà tí Becky ti wá sọ̀rọ̀ ẹ̀ di sisi mọ́ wa lọ́wọ́ tá a lè ránṣẹ́ mọ́, wọ́n á ní kí wọ́n á bá yín, kẹ́ bá mi bẹ Bísí kó lè wá bá mi dúró ti ọjà mi.
Ṣé o ti pẹ̀rí tó lóhùn ráyè?
Ah ah, sister mi, ṣé mo fẹ́ máa parọ́ mọ́ ni? Òun rí ẹ béèrè lọ́wọ́ ẹ̀.
Ń gbọ́, Bísí, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ wo, small mummy, ẹ lè understand o. Ṣé rí gbogbo ìgbà tẹ máa ń pè mí? Ìgbà ẹ máa ń busy, time tí máa ń busy lẹ máa ń pè sí jàre. Ah.
Iṣẹ́ kí ló ń ṣe? Wọ́n dá lóhùn, irọ́ ló ń pa ọ́. Lẹ́yìn tablet tó gbé dání, ó dẹ̀ wò tẹ́lẹ̀, kò síṣẹ́ kan tó ń ṣe.
Ẹ sister mi, ẹ wo, àwọn ọjà mi tó fẹ́ dé ní on the 7, Ẹ jọ̀ọ́, tí container yẹn bá ti ń délé tó ń dé báyìí, sister mi, mo máa pè yín. Ẹ bá mi bẹ Bísí.
Kò ní ìdí kó o bẹ̀. Tó bá ti já ọjà, pé nọ́mbà mi, máa lé sí ṣọ́ọ̀bù fún ẹ. Kò sí nǹkan tó ń ṣe.
Ẹ màmá wa kékeré, ẹ jọ̀ọ́, ẹ wá wọ kitchen báyìí kẹ́ wá lọ dáná fún wa. Ebi ń pa wá.
Bó ti ní lè dáná fún àǹtí.
Joker, jẹ́ kí n sẹ́bẹ̀.
Làlà ẹ̀kọ́ àlejò.
Yeah, I want to.
Gbogbo kí ní ìpẹ̀lú jẹ̀dí ni.
No, this one is good for the body. No, really? This one is good for the body. Yeah. Enjoy yourself. And then, ó ní movie kan tí mo wò lánàá, very, very interesting. So jẹ́ kí n play kájọ. Wọ́n tí mo wọ báyìí, inú mi ń dùn. Very interesting.
Ah, wo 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 tó fún mi máa wọ̀ fún fúnra mi.
Fíìmù yẹn wà very, very interesting.
Má wọrí sẹ́, gist tí mo fẹ́ fún yín náà, ó wà interesting máa wọ̀.
Sọ̀rọ̀ owó ṣá.
Ṣáà ká sọ̀rọ̀ náà, mo ní gist. Mo ní gist kan tó wà very interesting, more than the one.
Really? Okay, sọ̀rọ̀ owó ni.
Ṣé nǹkan mi wà ń bẹ pẹ̀lú wa? Kí ló dé? Ó ti like owó. Kí ló ṣẹlẹ̀ náà, ọ̀rẹ́ mi?
I like money because kò easy láti rí good jẹ́ lọ. It's all about money, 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 money.
Sórí ọ̀rọ̀ ilé tí mo fẹ́ bẹ̀rẹ̀ sọ yìí, ah, owó máa padà yọrí díẹ̀.
Oh,
Ó ní celebrity guy kan tó ń disturb me. Ah, ó wà lọ́rùn mi báyìí, ó lóun fẹ́ fẹ́ mi. Àkíkì ti sọ fún pé guy, èmi ò lè fẹ́, èmi ò like nǹkan pupa. Wọ́n ti pupa kò lè rí dọ̀ lọ́dọ̀ tèmi. Ó ṣáà kú sí mi lọ́rùn, fẹ́ takú sí mi lọ́rùn pé ẹ kìíní kan kìíní kan, òun máa fẹ́ mi bá ní kó fà á. Kó má worry. Mo ní ọ̀rẹ́ kan, oh God, she's an angel. Pé mo fẹ́ introduce ẹ̀ sí ọ̀rẹ́ mi, mo máa like.
Ọ̀rẹ́ mi dúró. Àwọn celebrities tó sọ pé wọ́n lé ẹ̀. Àwọn tí mo mọ̀ pé wọ́n lè máa lé ẹ̀, mo mọ̀ pé wọ́n pupa. Bóyá bí Ọdúnládé Adékọ́lá, bóyá di Ibrahim Chatta, because I like those actors. They are very interesting.
You like those actors?
Yeah.
You like nǹkan tó gùn.
You know.
Tó gùn, tó gùn tó kí.
That is it.
Wo àwọn yẹn kọ́ ni mò ń sọ. Sórí bọ̀bọ̀ yìí, ọkọ mi rẹ̀, òun náà ṣe ń jámájámá gbogbo ẹ̀ ni. Ó ti yẹ, ó ti ń feature nínú one or two movies. Tí n bá dárúkọ ẹni tó máa mọ̀ ní Kúnlé Desmond.
Oh, that guy, òun náà ṣe ń bọ́ upcoming actor ni. Oh, mo ṣe wo movie ẹ̀ bí i 3 days ago. Oh, no, then try.
Ah, ó ń gbìyànjú.
Yeah, he's trying.
Òun ni, òun ló sọ pé dandan òun fẹ́ fẹ́ mi. Èmi náà ti sọ fún pé mi ò lè fẹ́. Mo wá fẹ́ introduce ẹ̀ sí, òun lè fẹ́. Because ẹni tó máa enjoy.
Becky. O fẹ́ introduce ọkùnrin sí mi. Wow.
Nígbà tí mi ò ní nǹkan tí mo fẹ́ fi ṣe, mo dẹ̀ wo pé okay kó má bọ̀ mọ́ ẹ lọ́wọ́ because bọ̀bọ́ yẹn, ọjọ́ ọ̀la ẹ̀ máa dá ní industry wọn yẹn o. Ó mọ̀ pé tó bá di celeb tó ń ṣe tó di celebrity gidi gan ni, tóun náà ń gba endorsement káàkiri, ọmọ máa enjoy ẹ̀ gidi gan ni. Èmi gan máa enjoy nínú ẹ̀. Ṣé ti yẹ? Ọ̀rẹ́ mi máa dẹni tó máa máa lọ sí award kiri, lọ́wọ́ lórí red carpet kiri. Gbogbo àwọn bloggers yẹn wọ́n máa gbé ẹ ìyàwó celeb. Ọ̀rẹ́ mi, aláìsàn.
Ọ̀rẹ́ mi, èmi ò like àwọn actors yẹn, wọn ò kí ń lówó lọ́wọ́. You know, oh.
Ah, babes, owó kọ́ ni gbogbo nǹkan. Endurance náà wà ń bẹ́ẹ̀. Ah, ṣùgbọ́n tó bá rọ́jú pẹ̀lú bọ̀bọ́ yẹn sìn, bọ̀bọ́ yẹn sì máa make it. Ó dẹ̀ máa padà enjoy Ọlọ́run. Ah.
Becky fẹ́ introduce ọkùnrin sí mi. Okay, ọṣẹ ọmọ fún ẹ̀mọ́júlẹ̀ nínú. It's alright, no problem. Ṣé ó ṣàn nice?
Very, very nice.
Okay.
Very, very nice. Tó máa enjoy ẹ̀.
Anyway.
Olúwa tó fún mi ní Kúnlé. I can't just believe this. No. Olúwa òkè. Ìgbà àkọ́kọ́ tó máa wálé mi ní sọ, o ní láti jẹ nǹkan, o ní láti mú nǹkan. What exactly do I offer you? Measure it.
Ẹ̀ka tó rí 1 or 2 minutes, mo ti gbé dé. Yes.
You sure I want to do àlejò for me ṣá?
Yes, I want to do àlejò for you.
I am very sure pé gbogbo nǹkan tí máa bèrè sí kò lè sínú ilé.
Yóò ṣe dárúkọ ẹ̀ náà.
Okay. I want to eat alligator. Mi ò mind tí mo bá rí kìnìún.
Ṣé kò jù yẹn lọ?
Okay. And please get me leopard.
Gbogbo nǹkan tó dárúkọ yẹn kéré nínú nǹkan tó lọ lè ṣe. Ẹ kó tó wá di pé mo wá gbé gbogbo ẹ̀ wá, jẹ́ ká kọ́kọ́ fi omi síwájú.
Okay. All right. Thank you.
All right.
Ẹ̀gbọ́n, ìlú ògùn ló wù yín lọ?
Ah, èmi ti ro dáadáa pé ibi tí mo iṣẹ́ ajé ni wọ́n wá, so mo á wò wípé jẹ́ kó ẹ̀ tí n bá lọ, tí n bá lè rí visa Schengen, ṣe mọ̀ ìyẹn máa lè ráyè káàkiri káàkiri káàkiri, ṣe business káàkiri káàkiri so.
Schengen ò lè bí ẹ̀yin pẹ̀lú business ẹlẹ́fẹ́ ṣe yẹn. Ẹ ti jẹ́ kí n bá yín wà lókan ní Europe tó máa wà òkè gan bíi Frankfurt. Ẹ wo, màá bá yín tó débi pé ẹni tẹ́ máa dé sí lọ́dọ̀ a máa retí yín. Ẹ̀ ń dọ̀rùn báyìí, wọ́n ń tẹ́wọ́ gbà yín. Iṣẹ́ tẹ́ máa ṣe gan ó ti ń wà nílẹ̀ fún yín.
Dandan kọ́ ni kò jẹ́ ibi tí mo kọ́kọ́ sọ yẹn. Ibi tí mo bá ti máa rí ìtajé ṣe náà ni èmi wá tèmi. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ yẹn náà ni, kò sí problem. Nígbà tí ti sọ wípé èèyàn tí ó máa gbà mí tọwọ́ tẹsẹ̀, ìyẹn ti wà nílẹ̀ standby. Iṣẹ́ tí mo máa ṣe ó ti wà nílẹ̀ standby.
Ó easy jù.
Ẹ má worry, kò sí problem. Ẹ jẹ́ ká ṣe gbogbo, ká ṣe kí n ṣe gbogbo payment mi once and for all, kẹ́yìn dẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ títí yín.
No problem.
Ìyẹn nìkan ni.
No problem.
Kí ni kò ṣe ń lálejò náà?
My dear, jọ, ṣé ibi tẹ́ ń lọ yẹn, ṣé necessary kẹ́ lọ síbẹ̀ yẹn? Ṣé kìí ṣe pé ẹ ti fẹ́ lọ renew contract yẹn?
No, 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 ó yẹ kó ti yé ẹ̀ náà, obìnrin ni wọ́n náà. And ó yẹ kó ti mọ̀ wípé torí tẹ́ náà ni mo ń ṣe ògbélé. Because ẹ̀yin obìnrin ìdílé tẹ̀ ṣe máa ń ronú yàtọ̀. Nísìnyìí, ṣùgbọ́n tó bá mọ̀ wípé mo ti níyàwó kan bí tó ti bímọ fún mi, ìtajọ dé láti abroad, ó máa máa pariwo ẹ káàkiri, ó máa máa disturb ẹ ni. So mi ìdẹ̀fẹ́ kí anybody máa bá mi disturb ẹ. So ìdí nìyẹn tí mo ṣe láti lọ sórí, jẹ́ kí n explain fún un. Ṣó ti yẹn sìn kó má dàbí bí èmi náà ṣe báyìí báyìí pẹ̀lú ẹ pé gbọ́, mo ti níyàwó ti tèmi, olórùka ti gbòrùka. So mo rò pé tí n bá ti sọ yẹn fún un, kò ní máa disturb ẹ náà. Àbí kí ni wọ́n rò?
Ok o, tó bá jẹ́ bẹ́ẹ̀, mo fọlọ́run ṣọ́ yín o.
Yeah. Òbí jẹ́ kí n lọ ìyẹn gangan lòun náà máa fi mọ̀ pé olórùka ti gba òrùka o.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ wá o. Ẹ tí ẹ pè mí sí gbogbo nǹkan tẹ́ ẹ méjèèjì sọ látàárọ̀. Ṣé ẹ fẹ́ yọ mí sẹ́ẹ̀tì ni? Ẹ pè mí sí nǹkan tẹ́ ẹ jọ ń sọ látàárọ̀.
Yọ ní sẹ́tì báwo? Àwọn obìnrin gangan ńlá ní pátì. Lẹ́yìn kí wọ́n jókòó kó máa wò wá bó ṣe máa dáa tó máa dùn lọ́jọ́ náà. Àti pé kí báyìí náà kó máa lọ, owó ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìwọ ṣáà ti jókòó kó máa wò wá. Àbí mo parọ́, ìyàwó mi?
Ẹ parọ́ mọ́ mi náà sọ̀rọ̀ rẹ̀.
Obìnrin ló ní party.
Bẹ́ẹ̀ni.
Ẹ kọkùnrin ṣáà máa wò kó tún wá tẹ̀lé.
Bó ṣe jẹ́ nìyẹn.
Ó ti yé mi. Nǹkan tẹ́ ń try láti sọ ni pé kí n excuse yín.
Rárá o, kò rí bẹ́ẹ̀. Excuse báwo? A ní kó jókòó kó máa wò wá. Ọ̀rọ̀ mi ò tí ì yẹ, ìwọ máa wò wá. Owó owó òní kí wọ́n bá wa máa kó síta báyìí ẹ́.
Ó ti yé mi jù. Ẹ bá wọn kó ti yé mi jù. Nǹkan tó ń ṣẹlẹ̀ ló jẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n excuse mi fi ṣèbínú. Ẹ lè ráyè plan ní perfectly. Nǹkan tí mo fẹ́ ṣe fún yín nìyẹn.
Where you going now?
Jẹ́ kó máa lọ. Ṣáà jẹ́ káwa máa sọ bó ṣe máa dáa tó máa dùn tó máa lárinrin. Mo mọ̀ pé gbogbo tá a bá sọ nílẹ̀ ló ṣe máa padà lọ sọ fún un.
Definitely, of course.
Ẹ wo àgbàdúrà lórí òṣì ẹ rí.
Jerry, mọ́mì, ní ọjọ́ yẹn, mo fẹ́ kí gown mi kó máa flow like this, káwọn èèyàn máa jealous mi like, ah, ìyàwó ló dé yìí. Kí makeup mi máa, oh my goodness, I can't wait.
Bẹ́ẹ̀ tí ẹ rí. Ọlọ́run kó ṣàṣọjọ́ náà lọ́jọ́ ayọ̀ fún wa.
Àmín.
Kùnẹ́. Ọ̀rẹ́. Kùnẹ́ kùnẹ́. Ẹ bọ̀bọ̀, ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Máa gbọ́ ọ. Àwọn story ẹ̀ tó ń yà these days, níbo ló ti ń rí àwọn story yìí? Tí wọ́n ètò tó ń yà ń sìn tó pè ní perfect. In fact,
I'm very sure ó ní nǹkan kan tó ń lò. Can you just imagine? Máa wọkọ̀ ìyàwó tó ń ṣì tìyàwó ẹ̀, tó dẹ̀ tún ń sọ fún lady ẹ̀ pé òun innocent sẹ́.
In fact, iṣẹ́ yẹn make sense gan. Ọlọ́pọlọ Kúnlé náà, ó yẹ kó ti mọ ẹyẹ láti lẹ̀.
Ah no, mo bẹ̀rù ọ̀bọ yìí.
Kò sí secret kankan bẹ́ẹ̀, it's just hard work and thinking. Tí ẹ̀dá bá ti wà tó jẹ́ pé kò kì í sùn, àwọn kan yẹn á kàn máa wà ní. Ok, ibì kan ni mo lọ níjọ́ kan, so tí bàbá yẹn kàn try bí ìgbà tó jẹ́ pé òun smart, òun perfect. So mo wá ń try láti jẹ́ kó yé pé kò sí èèyàn kankan tó perfect lẹ́yìn Ọlọ́run. Bí mo ṣe kúrò bẹ́ẹ̀ yẹn jọ yẹn, mo kàn bẹ̀rẹ̀ sí ní èrò ni pé kí tí ẹnìkan tí mo lè ṣe láti fi fa perfect jáde, òun ló bí ìrònú yẹn sílẹ̀.
Iṣẹ́ ọpọlọ ni.
In fact, you really tried. Ọ̀rẹ́, má jẹ́ ká fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀. Báwo preparation wedding bọ̀bọ̀ yìí náà?
Ah, ọmọ orí yẹn sọ lóòótọ́ o. Pẹ̀lú ní wedding preparation.
Tó yẹ kó dá lóhùn sọ pé orí yẹn sọ. Ìwọ kọ́ ló yẹ ká béèrè lọ́wọ́ ẹ̀. Lọ́dọ̀ tèmi, preparation lọ, planning lọ. Ọ̀dọ̀ tí ẹ
Irọ́, ó ti yé mi, ó ń lọ lóòótọ́, owó wà nílẹ̀. Tó bá ti wà nílẹ̀, wedding ti ṣe rẹ̀ nìyẹn, kí ló ń sọ?
Gbọ́ nǹkan tó sọ, owó wà nílẹ̀. Ṣé owó ni preparation wedding? Ṣáà nínú bó ṣe ń lọ ní àbọ̀tí nìkan ni kákan máa jókòó mu. Kúnlé.
Mo sọ fún ẹni máa rọrùn tó bá kú àti ẹnìkan á ṣàlàyé.
Ẹ ti ń gbé nǹkan gba èmi nìyẹn o.
Mi ò fẹ́ jẹ́ àìsí tẹ́lẹ̀ ní ṣáwà la sọ pé kò máa ń lẹ̀ dáadáa ní.
Okay, no problem now. Okay, mo gbà sílẹ̀ nígbà.
Ẹ̀gbọ́n ẹ̀ máa fún mi jẹ. Ó ń ṣe gbogbo drama yìí.
Ẹ káàbọ̀. Wọlé.
Báwo ni? Ó ṣe lè jù ú ẹ tójú ká díẹ̀ náà.
Kí n tújú ká? No, ṣé nǹkan tó ṣe ṣó ló máa ṣá? Láti ọjọ́ tí mo ti ń dúró dè, ó lọ, ó dẹ̀ dé, ó dẹ̀ lè pè mí. Jọ, kí lè ṣẹ̀ mí? Kí nìkan tí mo ṣe fún ẹ tó le tó ẹ̀?
Ó ní bó ṣe jẹ́, ṣé o ti yẹn sìn? Ó yẹ kó mọ̀ wípé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wa, mi ò fi ìgbà kankan báyìí kí n fi hàn tẹ́ rí. Bínú ẹ ṣe máa dùn ló máa wá lójoojúmọ́. Ṣòro ti ṣùgbọ́n ilé yìí, kọ́ ló ń ṣàánú wa ni.
Ok, kí wàá ní nǹkan tó ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan?
Òun náà ni mo ti fẹ́ sọ ọ́ sìn. Sórí tá a bá ń gbàdúrà pé n tá à ń jẹ là ń wá, kọ́ ló máa ká pàdé nǹkan tó máa jẹ wá. Ìgbà tí mo lọ sí abroad, ṣòrí bọ́n ṣe ń sọ fún wa pé ibẹ̀ ṣe rí yẹn, bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí o. Ṣó ti rí? Àwọn èèyàn tó bá ti lọ tẹ́lẹ̀, tó bá dé, tó máa ń kún un fún wa yẹn, ìyẹn ló máa ń jọ wá lójú. Ìgbà tí mo dán ojú èmi náà já. Can you believe pé mi ò rí lé gbé? Abẹ́ bíríìjì ni mo ń sùn. Ọlọ́run kàn fi ẹnìkan ṣe gàrí tíra mi ni. Bó ṣe rí mi he lóru ọjọ́ kan nìyẹn bí tútù ti mú mi. Òun ló wá mú mi lọ sílé, ló ṣáà assist mi. Ọpẹ́lọpẹ́ àwọn òyìnbó tẹ̀ fẹ́ lé mi padà wálé gan sef. Òun ló ṣáà dúró, ló jà fún mi lọ́tùn lósì, ló ṣe gbogbo ẹ̀. Ó tún wá bá mi wáṣẹ́. Ṣùgbọ́n èèyàn tó dẹ̀ bá mi ṣe gbogbo yẹn, ọ̀dọ̀ ẹ̀ náà ni mo ń gbé. Tí mo bá sùn, tí mo bá jí, ẹni nìkan náà ni mo máa ń jí rí. So òun ṣáà ni èmi àti ẹnìkan náà la dẹ̀ jọ wà nínú ilé yẹn. Ó dẹ̀ mọ̀ fún iye ìgbà tí mo fi wà ńbẹ̀ yẹn. Òun ṣáà náà ni ó ṣáà dúró tì mí ṣá. But ó bímọ. Ó bímọ fún mi. Ẹ̀yẹn ni àdúrà pé ká má pàdé tó máa jẹ wá tí mo sọ lẹ́ẹ̀kan yẹn. Nǹkan tí máa jẹ ni mo wá lọ kó tó di pé òun bímọ fún mi.
Jẹ́ obìnrin mi bímọ fún
Òun ni ó assist mi tó jẹ́ káwọn òyìnbó lé mi tó mú mi kúrò lábẹ́ bíríìjì yẹn ni mo sọ. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run pé ó kú mi ní wàá fi ránṣẹ́ sílé o. Then àjọ wálé náà ni. Òun ló ṣàṣọ pé òun fẹ́ tẹ̀lé mi, òun fẹ́ mọ àwọn family mi o. Mo dẹ̀ insist pé irọ́, kó má tiẹ̀ tẹ̀lé mi, ó kàn lágídí, òun ló wá wá pẹ̀lú ọmọ ẹ̀.
Obìnrin tó bímọ fún ẹ nílùú òyìnbó ló tẹ̀lé wá sí Nàìjíríà bí?
Ẹ ló fẹ́ wá màmá mi.
Ó ló fẹ́ wá mọ́.
Ẹ mi dẹ̀ sọ fún kó má wá.
So lọ́rọ̀ kan, ó ti níyàwó tiẹ̀ bímọ ti mẹ́rin tiẹ̀ bí. Ìwọ tó á dá ìwọ jókòó kalẹ̀ sí bíbá.
Nírètí pé ó ń bọ̀.
Ṣé bẹ́ẹ̀ o?
Ìjọ kí ló dé tẹ̀yìn ọkùnrin ṣe máa wà lẹ́sìn báyìí tẹ̀ kí n rántí àtúbọ̀tán? O lè ṣe bẹ́ẹ̀, o lè fi pé ó normal.
No, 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 no. O ti ń misquote mi.
Jeff! Jeff! Ṣé wọlé lọ? Jeff! Bísí! Bísí!
Yes, àǹtí mi.
Rẹ́mi, Becky, Becky! Má bínú pé mo lè ẹjọ́ ìwà. Sir, kí ló ṣe?
Kò sí problem. Báwo ni?
Mo wá, okay.
Tó fún mi. Mo wá rí ẹ fún nǹkan kan tó wà very important.
Okay.
Property mi tí mo tọ́jú sí ẹ lọ́wọ́ látijọ́, òun ni mo wá gbà padà.
O ò tọ́jú nǹkan kan sí mi lọ́wọ́ náà. Like, the last time tí mo rántí pé mo yá owó lọ́wọ́ ẹ̀, mo dẹ̀ ti dá padà fún ẹ, sómi ìrántí pé mo tọ́jú nǹkan sí mi lọ́wọ́.
Ọ̀rọ̀ owó kọ́ ni mò ń bá ẹ sọ. Kúnlé tí mo tọ́jú sí ẹ lọ́wọ́ nígbà tí mo travel, òun ni mo wá gbà padà nígbà tí mo ti dé. Gbàgbé nǹkan.
Kúnlé èwo mẹ́?
Kúnlé kan náà.
You mean my fiancé?
Excuse me?
Yeah, ọkọ mi ni now. Ó ló tọ́jú ẹ̀ sí mi lọ́wọ́. I don't understand. Kò yé mi.
Ó ti gbàgbé pé Kúnlé tá à ń sọ̀rọ̀ pa yìí, èmi ni mo mú un mọ́. Èmi ni mo introduce ẹ̀ sí. Èmi ni mo mọ tinú tìta ẹ̀. Èmi ni mo mọ bó ṣe jẹ́ gangan. Ìgbà yẹn tí mo introduce ẹ̀ sí, mo ní kó bá mi tọ́jú ẹ̀ pamọ́ nítorí pé mo mọ̀ pé mo máa later nídìí Kúnlé. Mo ti wá nídìí ẹ̀ báyìí, mo fẹ́ gbà padà.
Becky, are you alright? Dúró, mo fẹ́ gba Kúnlé lọ́wọ́ mi. No, tell me, tó bá gbà, kí ló fẹ́ fi ṣe?
Jọ, kí ni nǹkan tí wọ́n ló fẹ́ fi ṣe? No, tó bá wà lọ́wọ́ tiẹ̀, kí ni nǹkan tí wọ́n ló fẹ́ fi ṣe? Àbí irú ìbéèrè àpọ̀dà wo ni? Kéèyàn máa bí odidi èmi obìnrin tí mo dàgbà tó ìgbé, kí ni nǹkan tí mo fẹ́ fọkùnrin ṣe láyé mi? Kí ni wọ́n náà fi ṣe? Kí ni obìnrin fọkùnrin ṣe? Ìwọ tó fẹ́ fẹ́, kí ló fẹ́ fi ṣe? Gbọ́, èmi ni mo sọ yípa adé kún tẹ́lẹ̀. Mo dẹ̀ tí wá dé báyìí, mo ti sọ yípa adé ògùn mọ́, kò dẹ̀ sí bàbá ńlá kò bàbá anybody tó lè mú mi sí. Nítorí pé bó bá ṣe wù mí, òní mo ṣe lè dára. Ṣó ti yẹ? Ṣó ní mo kàn ní kí n wá wá bẹ sọ lẹ́rọ̀ ni o, torí mi ò tí ì fẹ́ mú wá lọ́wọ́ ọjà. Bí mo dẹ̀ ṣe wá bẹ sọ, ó wá dẹ̀ sílẹ̀ fún mi. Sórí wedding àbí kí ni gbogbo eléyìí tẹ̀ ń plan tẹ̀ ń kó sílé tẹ̀ ń kó síta yìí? My dear friend, tètè cancel because
Becky, Becky, ọmọ party plan wedding náà, ó dẹ̀ kú bí ó kú one week. Ó wá sọ fún mi sí pé ó fẹ́ gba ọkọ mi. Why you doing this? Dúró, ṣe bí tí ẹ bá fàgbọ̀fẹ́ gbó, ẹ máa fòkùn ẹ lẹ́ni. What's the meaning of all this? Why you saying all this to me?
Ah.
Kò make sense now.
Wọ́n wọ̀ wọ̀ sọ́rí, èmi ò ṣe tẹ̀mí báwo. Àtàgbò àtòkùn, èmi fẹ́ gba gbogbo ẹ̀ padà báyìí. Ṣó ti yẹ kó dẹ̀ tètè fílẹ̀ lẹ́rọ̀ báyìí kó tó dògùn kó tó dọ̀dẹ̀. Bẹ́ẹ̀ni.
Becky, why tó ṣe báyìí? Kí ló tó tún wà ní òkú lọtí tó bí lọ́tọ́ tó sọ ní ìmọ̀ òrùn máa? Why?
Ìmọ̀rù máa kọ̀, ìmọ̀rù wèrè ni. Gbogbo ẹjọ́ òṣì tó wọ yẹn kò bá mi. Nǹkan tí mo fẹ́ òun ni mo ti sọ yẹn, and that is fine. Okay?
Dúró.
Get out!
Becky, o ti sick o. When is it àtọkọ mi ti plan tó kù one week? Ló ló fẹ́ gba ọkọ mi. Are you alright?
Sórí àbọ̀rọ̀ lásán fọmọlúàbí. Ọmọlúàbí tó bá ní làákàyè tó bá dénú ẹ̀ adòdìdì. Mo ti sọ nǹkan tí mo fẹ́ sọ, fi kúnlélẹ̀ fún mi lẹ́rọ̀, bí bẹ́ẹ̀ kọ́ tó fún mi wá gbóòórùn rẹ̀.
Oh, no, no. Becky.
This is not Becky. Ah, ẹ̀jọ̀ ṣáyé ṣe Becky. Ah, nǹkan ṣe.
Kí ló dé tó ń sọ nǹkan tó fẹ́ sọ fún mi ní the other room?
Well, because nǹkan tí mo fẹ́ bá ẹ sọ, nǹkan tó wà confidential ni, kò ń ṣe nǹkan tí etí kẹta lè gbọ́.
Confidential?
Yes. Torí ẹ̀ mo ṣe ní pé kò jẹ́ ká bọ́ sí private room níbẹ̀.
I'm already yes.
Kúnlẹ̀.
Yeah.
Tí mo bá rántí dáadáa nígbà tí èmi àti ẹ̀ kọ́kọ́ meet, mo rántí wípé o ask me out.
And you said no. Pé o ní interest.
Yeah, I said so. Because I was not ready then. But now I'm ready and I want to have you.
Okay. But it's too late.
How do you mean?
Ó mọ̀ pé mo ti wà engaged and I'm about to get married. So it's too late.
Kúnlé, Kúnlé. Òyìnbó tó ṣe pẹ́ńsù náà ló ṣe mí ta. Gbogbo eléyìí tó dẹ̀ ń sọ yìí, ọ̀rọ̀ ẹnu lásán ni. Kò ń ṣe nǹkan tí wọ́n ti ordain látọ̀run wá. Ọlọ́run kọ ẹ̀yin méjèèjì papọ̀ látọ̀run. Kò dẹ̀ sí anybody tó mú ìṣó àti àmà tó fi kan ẹ̀yin méjèèjì pọ̀ débi tá a bá sọ wípé kò sẹ́ni tó lè yà yín. Ọ̀rọ̀ ẹnu tẹ̀kọ̀ ṣe sọ lásán ni tó dẹ̀ jẹ́ wípé ẹ lè change it.
You suddenly turned yourself to a comedian. Kí ló dé tó ń sọ gbogbo nǹkan tó ń sọ yìí?
Ọ̀rọ̀ tí mò ń sọ ó jọ tá a ṣe rí àbí?
No, but ó jọ tẹni tó ń ṣàwàdà.
Okay, torí pé mo jẹ́ aláwàdà lójú ẹ̀ àbí? Look, Kúnlé, ọ̀rọ̀ tí mò ń bá ẹ sọ yìí, mi ò bá ẹ sọ lórí ṣeréṣeré. Mo ti lọ bá idiot yẹn náà tó pè níyàwó tó fẹ́ fẹ́. Mo ti sọ fún un. Mo ti explain fún wípé ó jáwọ́ lórí ọ̀rọ̀ ẹ̀ because you're mine, okay? Èmi àti ẹ̀ la kọ́kọ́ mọ́ra. In fact, èmi gangan ni mo jẹ́ kó mọ̀ ẹ́. Mo sọ pé mi ò ṣe nígbà yẹn. Mo dẹ̀ ti wá dé báyìí, mo ti ready, mo ti fẹ́ ṣe báyìí. So, kóbìlà,
Is this you or someone else?
this is me. Orúkọ mi ò tí ì yí padà. Wọn ò lè ever fẹ́ lòmíì ṣe mi. Èmi náà ni mo máa jẹ́ èmi náà títí láéláé.
Ó lọ sọ fún pé mi àti ẹ̀ ò lè fẹ́ra mọ́.
Bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀.
You did what?
I did that! Okay? Look, young man. Sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, nǹkan tó simple gidi gan ni. Tá a dẹ̀ lè gbọ́ra wa yé dáadáa. Ọmọ tó ló fẹ́ fẹ́ yẹn tó fún mi, ọ̀rẹ́ mi, mo sorry gan, ò ní lè fẹ́. Nítorí pé èmi tí mo ní nǹkan mo ti dé láti gbà ẹ́ padà, mo ṣetán láti fẹ́ tó ò ní fẹ́ lómi. Tó bá wá kọ̀, tó fẹ́ ṣorí kunkun, tó fẹ́ ṣagídí, tó sọ pé o ní gẹ̀ lápá, o fẹ́ ṣe bákanbàkan, o fẹ́ ṣe, á jẹ́ pé o ready láti fẹ́ ìyàwó méjì lọ́jọ́ kan náà.
Why didn't you honor to what you love at the initial stage? Why?
What is it? What is the meaning? Kí ni nǹkan tó sọ? Ẹ́ mo sọ wípé mi ò nífẹ̀ẹ́ ìgbà yìí, mo dẹ̀ ti ready láti fẹ́ sí. So what are you telling me?
But it's too late!
It is not too late. Ẹ̀yin ọkùnrin ẹ̀ kì í ní sùúrù, ẹ̀ kì í faralẹ̀. Tóbi bá ti rọra sọ fún yín pé òun ò ṣe o, àbọ̀ òun ní interest, ẹ ti mọ sẹ́yìn lọ bẹ́ẹ̀ mi. Tó bá jẹ́ ìgbà ìwọ náà mi jẹ̀ nílì ni, ìgbà tí mo sọ fún ẹ pé mi ò ṣe kókó wá fọ́rọ̀ mi, ṣé ó máa gbà ní? Ṣé ó máa gbà láti ṣe ni? Ṣé ò ní fún mi ní time sí ni? Ṣé ò ní ní sùúrù?
Àwọn ọkùnrin ò ní sùúrù àbí ẹ̀yin obìnrin ẹ̀ fi ìfẹ́ ṣe fáàrí.
Bẹ́ẹ̀ ìfẹ́ wọ̀ lẹ́bí ṣe fáìlì.
Kí ló tí wọ́n fi mi ṣe fáàrí?
Ṣé mi ò ní rò?
When I told you I love you sincerely, why didn't you say yes?
Ṣé mi ò ní gbẹ̀yẹ̀wò mi? Ṣé mi ò ní rò ni? I was thinking about it. Ó lè ká ẹ lọ́wọ́ mi. Báwo ti dé, mo ti dé nìyẹn, and there is nothing you can do about it.
But sweetheart, it's not possible and it's too late.
Well, my darling, it is very possible and it is never too late. Well, mo ṣáà ti dé padà ń sìn, and that is it.
It's too late.
Bọ̀bọ́ ìjọ ẹ̀ lójú gidi gan ni.
Let me serve you. Hey.
Àlàáfíà ni o. Ìyẹn náà bad. Yeah, so. Ẹ má bínú pé mo pẹ́ ní ìpè pàjáwìrì. I have something to share with you. What is it? Ó ní nǹkan kan tí ó ti ń disturb mind me for a while now.
Kí ni nǹkan náà?
Mi ò dẹ̀ ní anybody tí mo tún lè share pẹ̀lú except you náà mo lè share pẹ̀lú. Ọ̀rẹ́ mi Becky.
Yes, mom.
Ó introduce ọkùnrin kan sí mi nígbà kan rí. But ó kọ́kọ́ ní ẹ ọkùnrin yẹn òun ò ní interest nínú ẹ o, ẹ kìíní kan kìíní kan actor ni wọ́n ṣáà sọ gbogbo ẹ̀, òun ò ní interest nínú. Okay, no problem. Ṣáà ní kí let me give him a try, and at the end of the day, bàtẹ́ ni I meet so I didn't get along. All of a sudden, mo kàn rí pọ̀rọ̀ mi kàn wọ́n wáyé.
Kí ló tún wá ṣe?
Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, sister mi, kò má sọ̀rọ̀ kékeré. All of a sudden, mo kàn rí pé ó kàn wá ni. Mo yá owó lọ́wọ́ ẹ̀, mo dẹ̀ ti dá padà fún ẹ sómi àmọ́ tí bí tọ́jú nǹkan sí mi lọ́wọ́.
Ọ̀rọ̀ owó kọ́ ni mò ń bá ẹ sọ. Kúnlé tí mo tọ́jú sí ẹ lọ́wọ́ nígbà tí mo ń travel, òun ni mo wá gbà padà nígbà tí mo ti dé. Kò bá gbé nǹkan.
Kúnlé èwo mẹ́?
Kúnlé kan náà.
You mean my fiancé?
Excuse me?
Yeah, ọkọ mi ni now. Ó ló tọ́jú ẹ̀ sí mi lọ́wọ́. I don't understand. Kò yé mi.
Ó ti gbàgbé pé Kúnlé tá à ń sọ̀rọ̀ pa yìí, èmi ni mo mú ẹ mọ́. Èmi ni mo introduce ẹ sí. Èmi ni mo mọ tinú tìta ẹ. Èmi ni mo mọ bó ṣe jẹ́ gangan. Ìgbà yẹn tí mo introduce ẹ sí, mo ní kó bá mi tọ́jú ẹ̀ pamọ́ nítorí pé mo mọ̀ pé mo máa níta nídìí kan. Mo ti wá nídìí ẹ̀ báyìí, mo fẹ́ gbà padà.
Becky, are you alright? Dúró, ó fẹ́ gba Kúnlé lọ́wọ́ mi. Now tell me, tó bá gbà, kí ló fẹ́ fi ṣe?
Jọ, kí ni nǹkan tí wọ́n ló fẹ́ fi ṣe? No, tó bá wà lọ́wọ́ tiẹ̀, kí ni nǹkan tí wọ́n lọ fẹ́ fi ṣe? Àbí irú ìbéèrè àpọ̀dà wo ni? Kéèyàn máa bi odidi èmi obìnrin tí mo dàgbà tó ìpé kí ni nǹkan tí mo fẹ́ fọkùnrin ṣe láyé mi? Kí ni wọ́n náà fi ṣe? Kí ni obìnrin fọkùnrin ṣe? Ìwọ tó fẹ́ fẹ́, kí ló fẹ́ fi ṣe? Gbọ́, èmi ni mo sọ yípa dé tó tẹ́lẹ̀. Mo dẹ̀ tí wá dé báyìí, mo ti sọ yípa adé ògùn mọ́, kò dẹ̀ sí bàbá ńlá kò bàbá anybody tó lè mú mi sí. Nítorí pé bó bá ṣe wù mí, òní mo ṣe lè dára. Ṣó ti yẹ? Sórí mo kàn ní kí n rọ wá bẹ sọ lẹ́rọ̀ ni o, torí mi ò tí ì fẹ́ mú wá lọ́wọ́ ọjà. Bí mo dẹ̀ ṣe wá bẹ sọ yìí, ọ̀rọ̀ ayọ̀ dẹ̀ sílẹ̀ fún mi. Sórí wedding àbí kí ni gbogbo ilé tẹ̀ ń plan, tẹ̀ ń kó sílé, tẹ̀ ń kó síta yẹn? My dear friend, tètè cancel ẹ̀ because kò lè work.
Ìyẹn ò kàn ẹ́. Bó ni ẹ gbà kàn
Sister mi, ọ̀rọ̀ tí mò ń sọ yóò máa ṣọ̀rọ̀ kékeré.
ẹ́? And so?
Ẹ ní láti rí Becky. I thought maybe she was possessed. Tẹ́bá ní bó ṣe ń ṣe, ó kàn tó sókè, ó fojú gbà á, ṣe gbogbo ẹ̀. Ah! I was ah! No, no, no. Ẹ ní láti wà bẹ́ẹ̀, ó kàn mí, sister mi. Kò sàyà mi já, ó lè lọ ṣe nǹkan tí mi expect.
Èmi ti sọ fún ẹ. Mi mọ nǹkan tó ń wá tó rí lára Becky, kí ló ń tẹ̀lé Becky fún? Ẹ Ọlọ́run ti ṣe tiẹ̀ fún ẹ. Owó wo ni Becky ní tó fi ń tẹ̀lé? Ẹ mi mọ reason why tó ṣe ń tẹ̀lé Becky gangan.
Sister mi, it's not about money.
Then is what?
Ṣé ilé ayé yóò ṣe dágbé? You need to mingle, you need to have friends. Do you understand? Kò ṣe torí owó, ó ní ìtẹ́lẹ̀ torí owó.
Òun ló padà yọlẹ̀.
Sister mi, ṣe bí kò lè tí ì sọ ọkùnrin tó jẹ́ fún wa. She was talking about my husband, my fiancé.
You mean Kúnlé? Tá a ti dájọ́ wedding síwájú. Láíláí, kò possible láíláí. Ah ah, kí ló ń sọ lẹ́nu yìí náà?
But I'm scared. I'm scared. I don't know what to do. Ẹ jẹ́ mo Becky lọ ṣe nǹkan tí mi expect.
Kò sí nǹkan tí Becky máa ṣe. Mo mọ nǹkan tá a lè ṣe sí. Nǹkan tá a máa ṣe sí wà. Fọkàn ẹ balẹ̀. Díẹ̀ sọ fún
Oh.
No, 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 no. No, sister mi, that's not good. I can't do that.
Bẹ́ẹ̀ni, ẹ dákẹ́jọ́, kí ni I can't do that? Nǹkan tá a máa ṣe nìyẹn. Nǹkan tá a máa ṣe gangan gangan nìyẹn. Ah ah, ọ̀tọ̀ níbi tó bẹ̀ sí, nǹkan tá a máa ṣe nìyẹn o.
Sister mi, ọkọ yín le gan-an.
Bẹ́ẹ̀ ṣe ń wò yìí gangan ni mò ń wò nígbà tó ń sọ̀rọ̀ yẹn fún mi pé, is she insane? Báwo ló ṣe máa sọ orúkọ bẹ́ẹ̀ yẹn jáde lẹ́nu?
No, orí ẹ̀ ní láti dàrú, ó dà kó ti mad. Ṣé kò ń ṣòun ló fa ọ̀rẹ́ ẹ̀ fún ẹ pé kò fẹ́ ni?
Àbí?
So what is the meaning of the rubbish wọ́n sọ? Kí ni ìtumọ̀ play tó ń play? Ah, is she insane or something?
Ẹ wo ọ̀rẹ́, ẹ gbàgbé ẹ, kò sí nǹkan tí lady ẹ fẹ́ ṣe, ẹ má fún láyọ̀ ara. Tó bá sọ fún mi pa pé orí òun dàrú, a máa treat fuck up ẹni náà àti ṣe wedding.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé bàbá yìí ò tètè gbọ́jà yẹn wá ni, àti pé ẹ̀yin náà mọ̀ tó ṣe ń lọ náà pé kò yẹ kéèyàn máa.
Orí kó jẹ́ weekend ló wà lọ lọ́ntì.
Sójà ti wà ń bẹ̀.
Ó yà wò wá nà.
Ọjà yẹn dẹ̀ ta lẹ́nu.
Ah! Ah, kí mo gbélé náà.
Ó ṣe máa ń ṣe báyìí, ó máa ń fọ́nbù lẹ́kọ̀ọ̀kan náà.
Gbogbo lẹ́yìn.
Ìyá abẹ, kí ló tẹ máa ń downgrade mi náà? Ẹ mọ̀ pé mi ṣe máa gbọ́jà tó pọ̀ wá fún yín. Kò sọ́jà ńlẹ̀ ni náà.
O dẹ̀ ṣọ́ pé lè ṣàkà.
Ó ta lẹ́nu bàjẹ́.
O ṣùọ́.
Ìyá abẹ, kí ló ń ṣẹlẹ̀ normal normal náà?
Owó tó ná máa nà ọmọ ìwọ wèrè. Ṣé ìgbà mo ti fẹ́ yọ fígò fún un? Kò sówó lẹ̀.
Ìyá abẹ, ṣé kí wọ́n bá yín Ṣé kí wọ́n bá yín lábẹ́ tẹ̀ ni?
Máa lọ lé náà.
Àbẹ́tẹ̀ báwo, kí ló ń ṣe ẹ́?
Ibi ni mò ń gbé ń gbà yẹn.
Ojú ń ṣe wá wà lókè báyìí.
Má lọ fìyẹn lẹ̀ jàre.
Yeah, number one.
Bí wọ́n bá béèrè wá lè sọ pé àsì ilé for now. Ń gbọ́.
Ẹ̀yin ọ̀rẹ́ mi.
Hey, baby. Ọbẹ̀
Lẹ́nu àlá ẹ̀.
Ṣe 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 jọ.
Ọ̀la
Ọ̀la Olúbùnmi.
Hello.
Wọ́n kí ẹ̀ ní dáhùn náà.
Kí ló ń ṣe ṣe lè gbarú ẹ̀ ní ẹ̀lò ẹ̀lò bú mímú mú ẹ̀ nà.
Ẹ má bínú, àbúrò mi nìyà.
Ẹ kó kí wa nọ́mà.
Mo yà ti sọ̀rọ̀ ẹ̀ fún ẹ lórí fóònù.
Okay. Kí ló ṣẹlẹ̀?
Actually, it was my friend.
Níbo?
Ẹ ti láyà, ẹ ti jẹ́ kí n àyà mi já fún yín.
Sorry, sorry, sorry.
Farabalẹ̀.
Kí ló ń ṣe yín náà? Àìdè ló ń ṣe pàpàpà. Mo ti sọ fún yín náà.
Gbogbo ń bẹ̀ jẹ́ kó sọ ohun tó fẹ́ sọ.
Ọkọ ẹ̀ àti dájọ́ wedding síwájú. Lọ́rẹ́ ẹ̀ bá dé ló bá ní à lọ́dọ̀ òun ló máa gbọ́kọ ẹ̀ o.
Níbo? Ó ya wèrè ni.
Kó fòkò ní ìṣù òun gbọ́kọ́ lòún nà ọkọ.
Nínú ayé àbí inú ọ̀run.
Mo ní kó má wọrí, àmú láwọn ọ̀rẹ́ kan tẹ́ pé wọ́n bí da mélòó la rẹ̀.
Nínú ayé iná, báwo ló ṣe fẹ́ ṣe fẹ́ fẹ́ pa ní àbí kí ni ká ṣe fẹ́ ká mú kúrò lẹ̀?
No, she's my childhood friend.
Ìdè wa fẹjọ́ ẹ̀sùn ṣiṣẹ́ that green friend, ìdè wa fẹjọ́ ẹ̀sùn.
I just, okay, ẹ jẹ́ kí n sọ Yorùbá, mo kàn fẹ́ kí ẹ bá mi tọ́jú ẹ̀ 2 days to my wedding. Then ẹ lè bá mi release ẹ̀ after my wedding, that be 5 p.m. in the evening or 6 p.m. So màá ti ṣe wedding mi tí wọ́n máa ti wà ní ọkọ mi. So
Abeg keep ẹ̀ sínú fridge.
Anywhere you want to keep her.
Inú fridge.
Ibi tó bá ti wù yín.
Jẹ́ ń fún ẹ lọ́gbọ́n kan, a lè bẹ́ẹ̀ keep ẹ̀. Torí tó bá ṣì wà láyé, ó sì lè máa trouble ẹ̀. Ká bẹ́ẹ̀ gún ojú ẹ̀ ní ká bẹ́ẹ̀ gún apá ẹ̀ jẹ́. Ká pa fún ẹ̀ ká gún gbogbo ìdí ẹ̀ yà.
Tó bá ṣe wedding tó ọkọ tó lọ ń jí ọkọ ẹ̀ lẹ́yìn owó. Kí ló sọ pa ṣe? Kí ló ṣẹlẹ̀?
Kò sọ kọ́kọ́ ẹ farabalẹ̀.
Ó ṣe àwọn bẹ́ẹ̀ dà wọ́n náà. Àti ayé àdá.
Tèmi náà.
Oúnjẹ tó ń ṣe bí bèbí kí ló ń wọ́rí ẹ̀.
Ẹ wọ, ẹ jẹ́ n fi fọ́tò ẹ̀ hàn yín. Àbí send ẹ̀ sí yín.
O need photo, send mi
Sí wàhálà, máa send ẹ̀ sí yín. Máa send gbogbo details ẹ̀ sí yín sórí fóònù.
Olúbùnmi mi.
Ojú bá yẹjú kó ló máa yẹ
Nice meeting you all.
Ọlọ́run aṣọ ẹ̀ wá wà ọ̀rẹ́, kí ló ń ṣe ẹ́? Kò jẹ́ rí ẹ. Olúbùnmi mi ó. Àṣe nàṣílẹ̀ àṣe jàre mo wá ń lẹ́kọ̀ọ́ owó ẹ̀ jọ.
Báwo náà ṣe ní ìgbọ̀kan?
Oh, ẹ lọ dress up now.
Wọ́n ló lè ní jẹ́ owó ṣẹ́wọ́ mi náà.
Kí tún ní báyìí? My phone is ringing. Hello?
Ọmọ yẹn tún dúró venue o.
Ní ọmọ ewé àti bọ̀. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ibo lẹ wá sí?
Yes, iṣẹ́ ọwọ́ mi lélẹ̀. Ọ̀rẹ́ mi, bọ́ọ̀rẹ́ mi ṣe dùn.
Èmi náà ti ṣe tán, I'm on my way. Okay, mo ń bọ̀, mo ń bọ̀.
Mídé, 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 ojú ọ̀rẹ́ mi, ojú ọ̀rẹ́ mi fún mi ṣé má.
Ó yá, ó yá,
Come on, everybody. Whoa.
Ẹ jẹ́ ìwà.
Kò sí wàhálà, máa bá yín níbẹ̀ ni ó yá ní pépà kan kí yẹn. Mo ní láti lọ múra kí n tètè bá ọ̀rẹ́ mi bẹ́ẹ̀ ni wà sáré church makeup fún èmi náà. Kíákíákíá.
Quiet. Quiet. Come on, quiet.
Kí ló ṣe tó ń pariwo?
Oya, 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 move, move, move back now.
Oya, move, move,
Move, move back, move back.
Go inside.
Come on, come on, come on. Get inside.
Ṣáà máa rí lady mi lè ní ẹsẹ̀ bẹ́ẹ̀.
Ó ti bọ́ta, ó ti bọ́ta.
Ìyàwó ní dájọ́ lè máa sókè.
Wọ́n decorate mọ́tò yìí ni. Orí mi ò rí ni.
Hello. Move forward, súnmọ́ bá, sún báyìí.
Ẹlẹ́sẹ̀ oṣù. Wọ́n ló ń pariwo látàárọ̀. Kó pariwo dọ̀tún la mẹ́ta. Táìmù tó fún wa ò tí pé. Tó bá pé àwọn àfiẹ́lẹ̀, kó dáhùn kó fara balẹ̀. Sórí fíríjì tó ń wò yìí. Mo ní soft drink bẹ́ẹ̀. Omi tútù náà dẹ̀ tún wà bẹ́ẹ̀. Máa ṣe fífọ̀ yẹn fún ẹ. Èyí tó bá fẹ́ ni kò béèrè.
Kí ni kọ́nà ṣe lọ?
Ọ̀rọ̀ tó wà lẹ́sìn.
Kí wọ́n bàbá yóò fi gbá rẹ̀ àbọ̀ ṣe é ni.
Ah ah, kí ló dé tó wá ń fi pákéjì tó ń fakọ sí ẹkún tó ń sun? Ah ah, ọpẹ́ tó ń pariwo yìí tó bá wà lábẹ́ ìbọn, ṣé bó ṣe máa dún náà nìyẹn?
Ṣe bọ́ ní ọjọ́ ìgbéyàwó ọjọ́ ìdùnnú ni? Kí ló dé táyé méjèèjì wá ń ké?
Kidnap me and it's not supposed to be. Please, I'm begging you.
Ẹ ṣáà ní sùúrù, ẹ ṣáà ní sùúrù.
Ẹni sùúrù, wọ́n máa tó dé. Ó lè jẹ́ nǹkan kan ló ṣẹlẹ̀, wọ́n máa tó dé. Ẹni sùúrù, wọ́n máa tó dé. Wọ́n máa tó dé.
Mo ti gbọ́.
Ẹ má worry, wọ́n máa Wọ́n ò ní pẹ́
Ìgbà wo gbogbo náà máa dé?
Gbogbo ọjọ́ ti lọ tán.
1 hour. Half a day náà lọ́jọ́ kan bí báyìí. It's not a full day. Ah ah.
Feel at home. Feel at home, ilé nílé ẹ̀.
Why today? Why today? Why today? Kúnlé! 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 Kúnlé, kí ló ṣe é báyìí? Kí ló ń rò ó? A fi ìpè ara ẹ ti wà òkè nígbà tá a gbé ẹ kúrò lọ́sibítù, tá a gbé ẹ wá sílé. Ṣé tó bá tún wálé bí wàá tún ṣe ọ̀rọ̀? Ó délé sí o kàn fíìmù dè. I'm not happy at all. Please, cheer up. Oúnjẹ oúnjẹ, tá bá ní kó mọ́mi wá nínú. Ṣé ìwọ mọ̀ wípé okun ló la fi ń gbé tìta ni? If you're not happy, báwo ló ṣe fẹ́ kí n wà happy? Fine, nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, kò dùn mọ́ mi nínú. Because nǹkan jọ ìyẹ́ tèmi náà ni kò dùn mọ́ mi nínú náà.
So for me, I'm not just happy. Bóyá tó bá fi mí lẹ̀ for a while, I will be fine. Please.
No, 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 don't say that. Don't say that. Mi ò lè fi ẹ́ lẹ̀. Mi ò lè fi ẹ́ lẹ̀, ìyàwó ẹ̀ ni mo jẹ́ náà. Ha! Becky, kò tí Becky ṣe fún mi dáa o. Ah! Anyway, jẹ́ ká tiẹ̀ fọ̀rọ̀ tí Becky yẹn lẹ̀. Èmi mọ̀ wípé tí ẹ̀mí bá wà ìrètí ń bẹ. Now a ṣì wà láyé, a ṣì lè plan wedding wa again. Please don't let that disturb your mind, please. Cheer up, baby. Ó dẹ̀ gbọ́ nǹkan tí doctor sọ about your health. Mo fọlọ́run bá bẹ̀ẹ́ náà. Kúnlé, Kúnlé, cheer up, please. Please now. Okay, mo mọ weak point ẹ̀. Yeah, let's go. Let's go inside. Let's go.
Ó tó ọdún mélòó tí ẹ ti fẹ́ra yín nìsín?
Bàbá, ó tọ́dún 7, ọdún 7 sẹ́yìn.
Kò sì gbọ́ pa, kò gbọ́ mu.
Kò gbọ́ pa, kò gbọ́ po.
Kò sì lóyún àárọ̀ kan bàjẹ́ kí lè tó ṣú.
Kò rí bẹ́ẹ̀ àbí.
Ìyá wa, ṣé kìí ṣe wípé ẹ̀dá ń yọ yín lẹ́nu?
Ẹ̀dà? Rárá, ẹ̀dà ò ṣe mí.
Ṣé ẹ máa tí wọ́n ń pè lẹ́dà?
No, mi ò understand.
Ẹ̀sìn lẹ́dà ò ṣe ọ́. Méjì lẹ̀dà. Ẹ̀dà kan ń bẹ ẹ̀dà àdùbúlẹ̀. Tí a bá ti bóbi ṣe nǹkan pọ̀ tán, bẹ́ẹ̀ ni yọ́ dànù padà. Omi sì ń bẹ, ó lè gbé àbàtì 1 hours, ìṣẹ́jú 15 ń bẹ. Bọ́ bá dìde ní kíní wọ́n máa sàn ní owó ní máa ṣe nínú méjèèjì.
Ẹ̀dà ò ṣe mí, ṣùgbọ́n tá a bá ti ṣe tán, mo máa ń rí kinní kan bí omi tó máa ń dà lára mi.
Tó a bá ti dìde tán tí n bá ṣe báyìí kan sọ pé sá, sọ pé ṣá.
Sá.
Ẹranko ni ọ́. Ọ̀nà ọ̀rọ̀ nǹkan jáde lára rẹ̀ olóòlẹ́dà. Ẹ̀pọ̀ irú yín pọ̀ ń gbòòrò tẹ́ ẹ̀ mọ́ tí wọ́n ń pè lẹ́dà. Ọmọ Yorùbá tí ọmọ ti jẹ́ Yorùbá. Ju gbogbo ẹ̀rọ ẹ wo, ilé mi lẹ́dẹ́ yìí yóò finú ṣoyún, yóò fẹ̀yìn gbọ́mọ pọ̀.
Àṣẹ. Àṣẹ.
Ṣùgbọ́n ẹ padà wá. Ṣàngó ní kẹ́ ẹ gbà.
Bàbá ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ jẹ́ kí èmi náà dọlọ́mọ láyé.
Bàbá
Tẹ́mi mo dì ọ́ ń dì mú ni. Mo ní kẹ́ ẹ padà wá.
ìdójíṣàn yẹn bá a di.
Bí n bá sì ń di lójú rẹ̀ yóò sì dùn mọ́. Kọ́ wá lànà kí n mọ̀dé lọ́lẹ̀ ṣàtúnkù àgbàdo wá kí n kì í bọ̀ kí n fi di. Ṣé mo ṣoògùn ẹ̀dá lé? Bọ́ bá di àbàtẹ̀ 7 days.
Ọjọ́ 7 bàbá.
Kẹ́ ẹ padà wá. Ṣé nǹkan mi ń bẹnu ẹkú délé àná rẹ ni?
Bá wa di.
Ẹgbẹ̀lẹ́, ṣàlàáfíà, ẹ̀pẹ̀lẹ́. Bí ọba nídìí ẹṣẹ́ kì í ṣe lásán, ẹ̀kẹ́yìn ò tó wọlé mi wá ní ni ó ní ìdí sí òsì.
Ah, ẹ wo bàbá, ó wà o.
Ó wà gidi gan ni. Ìyà kan ló ta lé mi, ó dẹ̀ máa dùn mọ́ mi nínú gidi gan ni. Tẹ́ bá lè bá mi gbọ́ ìyá yẹn dáadáa. Ẹnìkan ló fẹ́ fọwọ́ ọlá gbá mi lójú. Ọ̀rẹ́ mi bẹ̀rẹ̀. Bí gbogbo ọkùnrin ṣe pọ̀ tó nílé ayé, tó jẹ́ pé oríṣiríṣi ọkùnrin ló wà nílé ayé. Ọ̀rẹ́ mi yóò máa rọ́kọ mọ́. Kò máa rọ́kọ tí ẹ fẹ́ nínú wọn. Àfọkọ àárọ̀ tèmi lóhùn kò fi ṣọkọ. Débi wípé bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àtòun àtọkọ mi wọ́n ti ń gbìyànjú àti ṣègbéyàwó kan fẹ́ra wọn sílẹ̀.
Ọkọ tọ̀dọ̀ tiẹ̀, ọ̀rẹ́ tiẹ̀ wá gbà, wọ́n wá tún lórí wọn láyà, wọ́n fẹ́ ṣègbéyàwó.
Bẹ́ẹ̀ ni bàbá. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Àwọn àgbà bọ̀, wọ́n ní bẹ́ẹ̀ díẹ̀ bá dà lóògùn, má fọ́ lẹ́yìn, má fọ́ lẹ́yìn, adìẹ tó bá dọ̀ lóògùn ní pa ni. Kí ló fẹ́ ká ṣe fún báyìí?
Ah, ẹ wò bàbá, gbogbo nǹkan tí ẹ bá ti lè bá mi ṣe tó tún wà ní kápá yín, kò lè fẹ́ bá mi ṣe. Nǹkan kan tí mo kàn fẹ́ ni pé mo fẹ́ kó jìyà.
Bá a bá ṣe báyìí nǹkan, kájí wọn ṣègbéyàwó tí wọ́n fẹ́ ṣe. Wọ́n bá dẹ̀yìn ọdún kan, kán má gbọ́ pa, kán má gbọ́ po, kọjá pé bá ti ń bẹ̀rẹ̀ kọ́ máa yé, kọ́ máa yé ẹyin díẹ̀, wọ́n lè náà tà. Ìwọ́n wà dójú tí tó tini lójú tó jolè lọ́nu.
Ẹ wo bàbá, mi ì fẹ́ yẹn, ó ti pẹ́ jù. Wọ́n máa ti gbádùn ara wọn jìnnà ju bó ṣe yẹ lọ kọ́dún kan yẹn tó pé.
Òótọ́ ni,
Mo fẹ́ kó bẹ̀rẹ̀ ìyà yẹn ní jíjẹ ńsìn.
òótọ́ ni, láàrin ọdún kan yóò ti bùjú rẹpẹtẹ gan.
Wọ́n máa ti ṣe, wọ́n máa ti bá lè jẹ́.
Ọ̀dà àṣeṣe báyìí. Àṣeṣe ní pátápátá là fọ́jú kùnàkùnà là dẹ́tẹ̀. Ojú àfọ́ ọ̀pọ̀tá ìjà ní ìdálẹ̀ àti pàwìlì dànù kápá ń tàpá ká mójú kú. Ká fi ṣe ọmọ èké tọ́ra gbá tó sàmì sí gbá. Ṣebí tó bá rí gbá ní ọ̀rá mi ti gbẹ lára gbá.
Ẹ wò ó, ṣe rí tó bá kú tú ẹ báyẹn kò lè mọ iyì ikú bàbá. Kò lè mọ iyì rárá. Ó kàn máa kú gífà ni. Àti pé gbogbo ẹ̀ṣẹ̀ yẹn gan, àmọ́ bóyá tó bá dọ̀run gan, bóyá ó máa rí ẹ̀jẹ̀. Tó ti yẹ, mo fẹ́ jẹ́ kó jẹ̀yẹ̀ láyé bíbà kí n confirm pé ó jìyà ẹ̀ṣẹ̀ yẹn. So tọ́lọ́run bá dẹ̀ máa bá mi fi kún lọ́run tó bá dọ̀run, ìyẹn á máa jẹ́ bónọ́ọ̀sì fún un.
Ká fi ṣe ká fi àbúrò òkú hàn, sọmọ pé àbúrò òkú ọlágbára jù kú lọ, ìmọ̀ dáyà láàmú àbí. Bàbá jọ ṣàgbọ́dé pátákó. Bí kọ́ bọ́ sáàrin títí kò ní bébà ńlẹ̀ kó mu, kò ní mi ẹran ńlẹ̀ kọ́ sà, kọ́ bọ́ síbi ojú gọ́tà kó má gbolo gọ́tà kí èèpo mi gọ́tà mu. Sọmọ pé nǹkan tó tini lójú jolè lọ́nu, wọ́n á máa fi ṣe yẹ̀yẹ́. Àmọ́ kéékèèké wà máa tẹ̀lé àmọ́ ọkọrin wò ó sí kẹ́, wèdí àbàrà wò ó sí kẹ́, wò ó wò kásì bá.
A lọ máa jẹun lórí àkìtàn. Ó ya wèrè ni.
Wọ́n pè wéré, àgànà ni wọ́n pè àgànà.
Agànnà. Mo nífẹ̀ẹ́ sí i bàbá. Mo nífẹ̀ẹ́ sí i gan. Mo fẹ́ kó dà lágànnà.
Yóò wà ná lówó.
Bí ìlú
Wọ́n ná bí abẹ tiẹ̀ 75,000
75.
thousand, 7,500.
7,500.
75, no more no less.
Ẹ má bínú, àwọn kíní yẹn contradict ara wọn. Ṣé 7,500 àbí 75,000?
Ẹ sọ pé ègì ti wà bẹ́ẹ̀ 75.
Ok, ẹ má worry, ó ti yé mi. Ṣé rí gbogbo eléyìí tó wù kó jẹ́? Alákọ̀ọ́kọ́ náà, bí mo ṣe wà yìí, màá bọ́ sínú mọ́tò, màá lọ mú 200,000 máa kọ́kọ́ fún yín. Ẹ tó bẹ̀rẹ̀ iṣẹ́.
2,000. Iṣẹ́ lè 2,000. Iṣẹ́ lè 2,000.
200,000. 200,000.
Lọ́nà gbà ó ti yá mi.
Bẹ́ẹ̀. Ṣé rí bàbá kò tán síbẹ̀ o. Ṣé rí tó bá ya wèrè yẹn tán tó tẹ́ mi lọ́rùn. Tẹ́mi gangan tí mo rí báyìí tí mo confirm ẹ̀ pa àti wèrè. Bàbá máa tún fi 200,000 mí lè fún yín.
Ó tún fi lé.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Kí ló kọ yẹn?
Tó fún mi lórúkọ.
Tó fún mi.
Bẹ́ẹ̀.
Wọ́n á máa sọ pé sápọ̀ lápọ̀ mi.
Come again, sir.
Àtàn.
Ẹ bá mi tún sọ.
Máa Sápá ọláwọ̀lú.
Sọpá Ọláwọ̀lú.
Arìnrìn oyè wọjà.
Arìnrìn oyè wọjà.
Ẹlẹ́dàá mi ló dá mi.
Ẹlẹ́dàá mi ló dá mi.
Tẹrú tọmọ ní orin ìdí.
Tẹrú tọmọ ní orin ìdí.
Dì í kọ́ ìdí.
Ìdí.
Àtẹ̀wé àtàgbà.
Àtẹ̀wé àtàgbà.
Ní yọ̀ mọ́ yọ̀.
Ló yọ̀ mọ́ yọ̀.
Ọjọ́ tí kú bá wọ̀lú.
Ọjọ́ tí kú bá wọ̀lú.
Ọjọ́ náà ni gẹ̀nẹ̀gẹ̀nẹ̀ rẹ̀ múlẹ̀.
Ọjọ́ náà ni gìnìgìnì ẹ̀ máa múlẹ̀.
Kí gìnìgìnì mi ó mú tó fún mi lónìí.
Kí gìnìgìnì mi kó mú tó fún mi lẹ́yìn.
Kó ṣàgòròdé pọ́tá.
Kó ṣàgòròdé pọ́tá.
Máa lọ. Iṣẹ́ ti ṣe. Bọ́bá ti ń dàrú lára rẹ̀ báyìí. Kọ ẹ̀ka rẹ̀ ẹ̀ka rẹ̀.
Ọ̀rẹ́ mi ò dẹ̀ jọ má kì í mọ̀. Àtẹ̀kọ́ ló ti ń ké ṣùgbọ́n mi ò fẹ́ kí n máa rí ẹ̀kọ́ òkè tó bá ti kí mọ́ kí máa ké ni. Ọ̀rẹ́ mi má ké mọ́. Yóò mọ̀ pé àròkọ ló fọ ẹkún àsùndàkẹ́ ni. Ọ̀rẹ́ mi má ké mọ́. Ẹ má ké mọ́ jọ.
Ọ̀rẹ́ mi má ké mọ́. Bẹ́ẹ̀ kí ló kọ́ má ṣe tiẹ̀. Ọkọ ẹ̀jẹ̀ nìyẹn kò kọ̀ ẹ́ lẹ̀. Àmọ́ ẹni tí ò bá ti lè jẹ́ ká yó ni máa ń ṣe tiẹ̀ lóúnjẹ.
Bẹ́ẹ̀ ni o, ọ̀rẹ́ mi má ro ọ̀rọ̀ bẹ́ẹ̀ kí olórí burúkú lọ́mọ yẹn.
Esther, mi láì fi ṣe ṣe. Ṣé mo sunkún ni?
Ní ojú ẹ̀ ló pọ̀ yẹn, ó sunkún. Ṣàánú mi jọ. Ó ti tó. Má kì í mọ́, má kì í tó. Ó mọ̀ kó tó ṣe ọmọ mi tútù jọ. Please, okay, will you eat? Ṣé o máa jẹ?
Bí akọ́lọ́ bá ẹ̀kọ́ oúnjẹ wá.
Something.
I'm not eating.
Kí ló máa jẹ? Okay, má worry, máa feed ẹ. Ó tún
Olúwa ṣe bí ó tẹ̀ sí rẹ́rìn. Ilé ìta ti ń bá sọ gbọ́.
Ọ̀rẹ́ mi, ẹ ṣe wá ń ṣe báyìí láti ọkọ̀ dẹ̀. Ọ̀rọ̀ ẹ̀rín náà ló máa fọ̀rọ̀ bẹ́ẹ̀ kí í ṣe olórí burúkú ni kò lè bá yọ ẹ jẹ́. Ọ̀rẹ́ mi, I'm happy for you. I'm happy you are. Kí ló fẹ́ ti ní ìṣẹ̀lẹ̀? Ṣé ẹkú ẹ tó yẹ?
Àti bóòlù má jẹ́ ìdàgbé ọkọ̀ ní ṣe bó ló ń lọ.
Mo fẹ́ lọ rí yẹn.
Àsìkò àsìkò.
Kí ló ń ṣe ṣọ́ọ̀bù?
Iṣẹ́ tí mò ń kọ́ nísìnyí.
Ó yẹ dírẹ́sà.
Sọ̀rí tẹ́lẹ̀ bá wà nínú ìlú yìí níbi tí wọ́n bá ìlú yìí dé yìí. Bọ́ọ̀bà ti ní sí ọwọ́ nǹkan ti ṣe ọ́.
Àti òye sense. Bọ̀ wá, ṣé òṣèré tíátà mọ́ ni?
Ṣé tíátà? Wàhálà ṣe tíátà tẹ́ ṣe àwa la lè sọ torí ìrírí tó ojú tójú tàwa ti rí nídìí iṣẹ́ yìí lójú tí yín bá rí nǹkan ó ṣe yín ọmọ tí wọ́n ń pè láìsọ pẹ̀pẹ̀.
Ẹ̀sùn ẹ bọ̀ ẹ̀hẹ́ wọ́n ti rí àwọn ọ̀gá wa sẹ́yìn sẹ́yìn ọ̀gá ìyá rẹ̀ gbó. Yes.
Àwọn táwa jọ bẹ̀rẹ̀ nìyẹn.
Àkíkà bàbá Mùtún.
Àìsò gangan ni wọ́n ń kó ẹ̀. Àìsò ni wọ́n ń pè. Àwa location lọ́jọ́ náà lọ́rùn nígbà yẹn à ń ya ẹni ìyá mi là ń yà lọ́wọ́ ńgbà náà. Bá ṣe bẹ̀rẹ̀ ìjà nu èmi àti ẹ̀. Ó sì ń jẹ oúnjẹ su aláta lọ́wọ́ bó ṣe wọ́n ata sí mi lójú nù. Bó ṣe bẹ̀rẹ̀ sí kó blò fún nìyẹn. Bó ti ẹ̀jẹ̀ kó lù mí ó lù mí gbà náà lọ. Bí wọ́n ṣe gíráàpù ata òun wọ́n kàn háàdì ẹ̀ mọ́kọ ẹ̀ ni wọ́n ṣe pè ní àìsò pẹ̀pẹ̀ ni. Àwa jìyà sẹ́ yìí àjìyà sẹ́ yìí kọ́lọ́ máa jẹ́ kéke a lè máa sọ tán ìgbà tá a ti bẹ̀rẹ̀ ni. Èmi lèmi mú òjò pa ogun báyìí pé lọ sọ́dọ̀ ọ̀gá ẹ̀ pé mọ́ ọkọ́ sẹ́yìn ọ̀nà ẹni Kàsákì èmi mú lọ pé ọ̀nà ẹni o mọ́ ọkọ́ sẹ́yìn. Àwọn tí mo so tí tó ti tara mi dìde pọ̀ bíi ká lọ location ká lọ́jọ́ 4 ká lọ́jọ́ 5 tó yẹ pé bíi wọ́n sìn náà ni wọ́n padà fún yàn. Gbogbo iṣẹ́ kò bá mi lára mu. Ọmọ pé mo ti kọ́kọ́ fi iṣẹ́ tẹ̀ rí mi nídìí iṣẹ́ ìmọ̀ tí mo kọ́kọ́ ti kọ́kọ́ lọ ṣiṣẹ́ oṣù bíi ọdún 4. Àmọ́ wá wò pé èèyàn gbọ́dọ̀ níṣẹ́ ọwọ́. Òun mo fi wò pé kí wàá kọ́ṣẹ́ ọ̀sẹ̀ kan náà mo ọtí tọ́sẹ̀ kan báyìí tí mo ti bẹ̀rẹ̀.
Àbọ̀ ó yẹ kó ní sùúrù ṣe kó tún kọ́ àwọn kan níṣẹ́ ní ayé àìsàn pẹ̀pẹ̀ tí wàá fi ṣẹlẹ̀.
Ó sì ṣe ni.
Mi ò níṣẹ́ méjì iṣẹ́ tí màá ṣe tí màá lówó tí màá kọ́lé tí màá fi bímọ tí màá fi ṣe gbogbo ìgbésí ayé mi iṣẹ́ yìí
Kò sí wàhálà. Ẹ máa ṣe Ọlọ́run ó ṣe dáadáa fún wa ń bẹ̀ múra sí i. Òun náà ló rìn tí gbogbo ẹsẹ̀ bù yìí.
Ó ò ṣeré tíátà mọ́.
Ẹ̀yin ò kì í ṣe kéèyàn ṣe irun kéèyàn sọ sí. Èèyàn ṣe irun kéèyàn sọ sí.
Àìsàn pẹ̀pẹ̀.
Máa pè mí o.
Èèyàn máa pè ẹ́.
A mọ̀ sọ̀rọ̀. Ìrìn orí bú yìí náà ni, ìrìn wèrè orí burúkú yìí náà. Gbogbo àwọn tí wọ́n ti lò kọ, ìyá ń jẹ orí Ìyá ń jẹ jágbá sí wọn la. Wèrè yìí náà sì ló máa sá. Ọ̀rọ̀ ayé tíátà wèrè.
Ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀. Ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀. Sọ̀kalẹ̀ sí àríwá. A fẹ́ forúkọ Jésù ṣiṣẹ́ ìyanu. Àmín. Jah Michael, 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 Jehovah mímọ́ Jésù Kristi, Ọlọ́run ayérayé, ọba tí kò yí padà, ìjà fi ìránṣẹ́bìnrin ilé yín lọ́wọ́. Gbogbo ọfà tó wà nínú ayé rẹ̀, gbogbo ọfà tó wà nínú ayé rẹ̀, ní orúkọ Jésù, Olúwa ẹ lé jáde.
Àmín Jésù.
Olúwa Ọlọ́run alágbára, ẹ lé jáde.
Àmín Jésù.
Láti wákàtí yìí lọ, kí ẹ gba ìtúsílẹ̀.
Àmín Jésù.
Ní orúkọ Jésù, kí ẹ gba ìtúsílẹ̀.
Àmín Jésù.
Agbára látòrí ìtẹ́ mímọ́ wá kó sọ̀kalẹ̀ sínú ayé yín.
Àmín Jésù.
Ó ti rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín. Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín, àmín.
Àmín. Àmín lórúkọ Jésù.
Kọ Jésù méje. Hallelujah, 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 hallelujah.
Hallelujah, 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 hallelujah.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ẹ jẹ́ kí wọ́n jókòó. Ẹ jókòó. Arábìnrin kejì, nígbà tí mò ń gbàdúrà yìí lọ, a mú mi rin ìrìn àjò ti ẹ̀mí. Nínú ìrìn àjò ti ẹ̀mí yìí ni mo ti rí áńgẹ́lì kan sọ̀kalẹ̀ láti ọ̀run wá. Ní ọwọ́ áńgẹ́lì mo ti rí idà tó ní iná nínú. Mo wá fi ẹ̀mí béèrè. Ẹ̀mí Ọlọ́run jẹ́ kó yé mi wípé áńgẹ́lì oníṣẹ́ ikú ni. A rán wá láti mú ẹ̀mí arábìnrin yìí lọ. Lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni mo rí tí ọ̀run tún ṣí, tí àkàbà mẹ́ta sọ̀kalẹ̀ láti ọ̀run wá. Lórí àkàbà mẹ́ta yìí mà ni mo ti rí àwọn áńgẹ́lì mẹ́ta, olórúkọ mẹ́ta tí wọ́n máa ń ṣiṣẹ́ ìyanu mẹ́ta. Wọ́n máa ń jáde lẹ́ẹ̀mẹ́ta lọ́dún mẹ́ta, oṣù mẹ́ta, ọ̀sẹ̀ mẹ́ta, ọjọ́ mẹ́ta àti wákàtí mẹ́ta. Mo wá fi ẹ̀mí béèrè pé kí ni a ti rí orúkọ àwọn áńgẹ́lì sí. Áńgẹ́lì àkọ́kọ́ ni Jehovah Jireh, Ọlọ́run tó ń pèsè fún wa. Áńgẹ́lì kejì ni Jehovah Rọ̀fẹ́kà, Ọlọ́run tó mú wa láradá. Áńgẹ́lì kẹta ni Jehovah Nisi, Ọlọ́run ọ̀págun wa. Bíbélì sì wí pé ológun ni Olúwa, Olúwa sì ni orúkọ rẹ̀, tó túmọ̀ sí pé Ọlọ́run ṣẹ́gun fún arábìnrin yìí. Ṣùgbọ́n wa kù nǹkan kankan o, wọn ò ní lè lọ sílé báyìí. Wọ́n sì máa ní ìgbélé ọjọ́ kan. A ó ṣètò àdúrà fún wọn àti àwẹ̀. Lẹ́yìn náà wọ́n lè máa lọ sí ilé. Àlàáfíà fún yín.
Wọ́n láwọn làwọn ṣe é fún igi àkó ọ̀dájú owó ọ̀wẹ́wù ọ̀là Ọ̀rúnmìlà ni wọ́n mọ̀ fi ọ̀là àti ilẹ̀ ìbúkọ rẹ̀.
Becky.
Jẹ́gì ẹ̀bẹ́kì wọ́n ní wọ́n mọ̀ fi wé ti igi àmúkẹlẹ́ ní í ṣe ayé òní fi ọkàn lé wọn òní kan kó sì rẹ lójijì ẹ máa ṣe àṣẹ.
Becky. Àṣẹ.
Ǹjẹ́ ta lè fẹ́ fún tó là tó sì lu wọ́n láwọn làwọn ti fẹ́ fún àkókò adìyẹ agbógbé dùngbẹ̀ ọ̀fẹ́ gba ya láìníyà oúnjẹ ní kùrukùru alẹ́ ilé ọlọ́fin. Ọ̀rúnmìlà ni wọ́n mọ̀ fọlá àti ewé tí àkùkọ adìyẹ kílẹ̀ gbogbo rẹ̀ lẹ́ẹ̀kan sí.
Becky.
Jẹ́gì
Bẹ́ẹ̀kì bàbá.
bẹ́ẹ̀kì Ọ̀rúnmìlà ni wọ́n mọ̀ fi ọ̀là tiwọ́ bẹ́ẹ̀kì wé tí àkùkọ adìyẹ o. Wọ́n lẹ́yẹ àmúrúbọ ní ẹyẹ àmútẹ́tùtù ní o. Ayé ò ní fi orúbọ, ò ní fi ọtí tutù.
Àṣẹ.
Ǹjẹ́ àtẹ̀lẹ́ wá ṣe fọ́tò là tó sì lu wọ́n láwọn ti wá fún ààrẹ lóde Ọ̀yọ́ nígbà táwọn parí iṣẹ́ rẹ̀ inú igbó tó ń gbé dilé àtà tó ń dé tó ń dalẹ̀ sí ó dọjà ayé wá yẹ láyé yóò sì jọba ayé ọ̀yọ́ lónìí o jẹ́gi ayé ọ̀yọ́ o.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Bọ́ọ̀lù ẹ ṣe sọ pé kinní ọ̀hún ṣe bẹ̀rẹ̀.
Bàbá!
Mo sọ mọ́lẹ́ àwo.
Ó kò dédé wọlé ni. Ó ní bàbá mi, ó ní mọ̀ sí. Ó jẹ́ mo ní kí ló dé? Mi mọ̀ bí kan sọ̀rọ̀ sọ̀rọ̀ ká ṣàlàyé.
Bẹ́ẹ̀ ni bàbá yín mọ́ta tí mi lájọ jáde. Bọ́ọ̀dẹ ṣe débi tí a lọ, bóde ṣe bẹ̀rẹ̀ sí ní wí kótókótó nìyẹn. Àwọn àgbà dẹ̀ wípé kójú Ara lògùn ẹ̀ bí mo ṣe ń gbé wọn bọ̀ wá sílé nìyẹn.
Gbẹnu gbẹ gbogbo ẹnu rẹ sọ.
Bí mo ṣe ń sáré gbé wọn bọ̀ lé nìyẹn.
Ọgọ nípa òun èpò òun wájú àgbàlá.
Ẹ má bínú bàbá, ẹ má bínú sà.
Ṣé bó ṣe ṣẹlẹ̀ nu?
Bẹ́ẹ̀ ni.
Torí ó yẹ kí n gbégùn lé, mo gbégùn lé o. Ó yẹ kí n bò sọ ọjà, mo pé òòṣà ọjà mọ́ bọ́. Mo ti wo orúkọ bọ̀ tí bọ̀ bá bẹ ẹbọ tí í sẹnu. Àwọn alálẹ̀ lára rẹ̀ ọ̀yà.
Àṣẹ.
Wọ́n ní pé ní olóńgó jẹ́ ẹnìkan kì í bólókùnrin ẹ̀yẹ lórí ìtẹ́ ara rẹ̀ ọ̀yà.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n táwọn alálẹ̀ sọ ni wípé á gbé ẹbọ kàǹkà èyí tí kamúláyà. Wọ́n gbé lọ sórí ìta mẹ́ta àgbáǹsá aláyé. Ibẹ̀ ní gúnugún tí yọjú àwọn ọmọ ọlọ́mọ. Ibẹ̀ làkàlàmọ̀ bó ti yọjú àwọn òkú. Àmọ́ ṣá o, ẹni tí ó gbẹ̀bọ̀ ọ̀hún, ọkùnrin tó bá nífẹ̀ẹ́ rẹ̀, kìí ṣe tó ń bá nífẹ̀ẹ́, ọkùnrin tó bá nífẹ̀ẹ́ tiẹ̀, tó mọ̀ pé òun fẹ́ dénú, tó jẹ́ wípé ìfẹ́ ẹlẹ́yẹlé ní ń bá lò tí ò ló tàdíyẹ. Bẹ́ẹ̀ bá ti rí ọgbádùn, àmọ́ bẹ́ẹ̀ bá ti rí ó ń kó ti gbére òòdòkè o, gbére o,
Bàbá jẹ́ gbé, bàbá jẹ́ gbé.
ẹ lè gbé.
Ẹ ṣe bàbá.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ti ń gbé lọ, bẹ́ẹ̀ bá ti kù díẹ̀ kẹ́ lóríta mẹ́ta àgbáǹsá láyé, ọ̀tá yóò wá fẹsẹ̀ lọ, yóò fẹsẹ̀ kọ, ọ̀tá yóò wá fẹsẹ̀ kọ ní ọba dọ́lọ́ ń pè.
Bẹ́ẹ̀ni.
Eléyìí náà wà tẹ̀lé, eléyìí náà wà tẹ̀lé, òun gangan wà máa tẹ̀lé yín bọ̀.
Bàbá.
Ẹ̀yin ọmọ wípé ọ̀pọ̀ ẹni òṣèké àfi bóníkiri ọ̀bá gbọ́ ifá. Bẹ́ẹ̀ bá ti rí ọkùnrin tó jẹ́ pé fúnra ara rẹ̀ ló nífẹ̀ẹ́ ọmọbìnrin yìí, yọ gbádùn ọ̀tán.
Ẹlẹ́dàá mi.
Kọ́lé òkè ọ̀pẹ ewu. Àwọn àgbà bọ̀ wọ́n ní ewu náà tẹ̀kì pàwòdì, àwòdì ló kú ewu, òkè ọ̀pẹ ewu. Ní kété tí wọn náà ti ń gbẹ́bọ, èmi náà di lálẹ́. Mo fi ṣe aṣọ pupa tí èébú kù wọnú òun lógólógé tó fi bọ̀. Yẹ́gì dúpẹ́ lọ ẹlẹ́dàá orí rẹ̀ ò ní burú, ṣẹ̀dá rẹ̀ ò ní gbàbọ̀dì. Sọ́wárí Kúnlé, àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn. Wọ́n ní olè tó ṣe kì í nígbà tó nílé ò tí ì sùn kì í rẹ̀ kẹ́ẹ̀kan. Ìtumọ̀ rẹ̀ àfi kọ́ fi ọmọ yìí. Bẹ́ẹ̀ bá fẹ́ kíkú ó ké bí eku, bẹ́ẹ̀ fẹ́ kẹ́yẹ ó ké bí ẹyẹ, kẹ́bọ tó ti fín tó ti dà kó lè bá a dé òde ọ̀run koro jáko, àfi kọ́ fẹ́ kó fi sáyà.
Bàbá, ìyẹn ò ní lè possible torí mo ti lẹ́ni tí mò ń fẹ́. Òun náà mọ̀ pé kò lè possible.
Ẹ wo bàbá, kò lè possible. Èmi kò tiẹ̀ fẹ́ kó possible mọ́, torí ó ti sú mi. Gbogbo wàhálà yìí ti pọ̀ jù, èmi náà lẹ́mìí mi lọ. Ọ̀rẹ́ mi lẹni tó ń fẹ́. Mo dẹ̀ ti mọ́kàn kúrò lórí ọ̀rọ̀ fífẹ́ ọmọ fífẹ́ yẹn. Ká tó máa bọ̀rẹ̀ wa lọ bá yín bá bọ̀ tẹ́lẹ̀. Kò necessary ká fẹ́ra wa.
Ṣé iná ti wá rí ń sìn pé kò lè possible?
Yóò wá ṣe é ṣe. Ọ̀gbọ́n pé ti sọ̀rọ̀ kan ni wọ́n ní àpọ́nlẹ́yìn òun làdáyébá, àdáyébá làdáyé ṣe, àdélé ayé tán lójú ń kán gbogbo wa. Ó rí gbogbo tó ṣẹlẹ̀ yìí kí ìlérí Ọlọ́run lè bá wa mú sí ìmúṣẹ ni. Àfi kẹ́ ẹ fẹ́ra yín. Èkíní, bọ́ọ̀ bá fẹ́ kò lè lọ́mọ láyé. Ẹlẹ́ẹ̀kejì, bó náà bá kọ̀ tó lóun ọ̀fẹ́ ọ, ìwọ náà ò ní lọ́mọ láyé. Ẹni tí máa ṣọ̀pọ̀lọpọ̀ èèyàn rí, ẹlòmíì ìyàwó méjìlá kọ́ mọ̀, yóò pẹ̀lú ọ̀kan lòun ọ̀fẹ́. Ọ̀gbọ́n mi.
Bàbá,
Tó bá dúró sórí ẹyọ kan bí ọba fẹ́ kejì kì í débi tó ń lọ, èyí ń bẹ lé àwọn àgbà ní orí ọmọ apọ̀ ọmọ wáyé, orí ọmọ ní ọ̀pọ̀ ọmọ wáyé. Bẹ́ẹ̀
ẹ sà, ó ti ń dàrú mọ́ mi lójú o. Ṣé torí ẹbọ tí mo gbé ni ó ṣe ń dípà ń fẹ́ àwọn méjì ni àbí kò fẹ́ yé mi mọ́ sà?
ìrìn àjò ni báwọn adániwáyé ṣe kọ́ kó rìnrìn àjò rẹ̀ ni tọ́rọ̀ yóò fi gún tí ó fi wọ̀. Ẹ wò, ó ti kọ wájú sí yín ẹ̀ta, ó ti kọ̀yìn sí yín ẹ̀jà lọ́fà. Bọ́n ti wá kẹ̀yìn nìkan, ẹ lọ́ọ́ jókòó kẹ́ tún ìrù ara yín pa ń bọ̀.
Wá gbọ́ ènìyàn, ẹ wá wo ènìyàn, onífẹ́ ẹ wá wòran, ará ayé ẹ wá wẹ̀tàn. Olúwa kò ṣàgbà ní. Olúwa kò ṣàgbà ní o. Èrò wá gbọ́ ènìyàn, ènìyàn, ẹ wá wo ènìyàn, onífẹ́ ẹ wá wòran, ẹ wá wòran, ará ayé ẹ wá wẹ̀tàn. Olúwa kò ṣàgbà ní o. Abiyamọ ẹ wá wo obìnrin, ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ìwà ènìyàn kan bóbó.